Adá ọlọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí afẹ́fẹ́ fún Ọlọ́run, wọn bá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àdúgbò Ọlọ́run ọba, ọba tí ó kó wájọ pẹ̀lú àánú rẹ̀ lórí dáadáa. Abẹ́lọ́wọ́ ọba lẹ́kẹ́ ọlá mọ́sà sẹ́wọ̀kù já pẹ́ lórílẹ̀ lórí dáadáa náà. Tó bí Ànábì Muhammad, Ànábì sọ́nà rẹ̀ pé khayrun nas man tala umruhu wa hasuna amaluhu. Ànábì ní ẹni tó dá tó lóore nínú àwọn èèyàn, man tala umruhu, ẹni tó dá nínú àwọn èèyàn tó lóore bá lọ́wọ́ àwọn èèyàn wọlé tí ẹ̀mí rẹ̀ bá gùn, wa hasuna amaluhu. Bẹ́ẹ̀ sí kò tó náà ó wá rí sẹ́ dáadáa sí ẹni Ọlọ́run sàrẹ̀ púpọ̀, nítorí pé àwọn dáadáa tá bá ṣe wọ́n gbé sínú mọ̀wázìn, eré òsùn, eré scale wọ́n gbé lérí. Ẹni tó jẹ́ bẹ́ẹ̀ wá tó ń kú lápígbà kan lájọ dáyé, òun wá kú ní lẹ́yìn tẹ́bẹ̀rẹ̀ kúrú bóyá kò ju ogún ọdún lọ. Ẹnu iṣẹ́ tó ṣe láàrin ìgbà tó bá lábọ̀ sógún ọdún náà ni wọ́n gbé sí lóṣùn. Bọ́lọ̀ bá wá ní Kẹ́mí yẹn gùn 50, 60, 70, ẹ̀rọ kí wọ́n á tún fi ṣe dáadáa bẹ́ẹ̀, ṣe pé yóò ga sí àbíọ́lọ́wọ́ wa mọ́sà sọ́rọ̀ fún ilé dáadáa. Nítorí pé tá a máa ń sọ pé adúpẹ́ tá a tó jí lónìí, àlèmọ́ dúpẹ́, àtẹ́ tí ó dúpẹ́ fésù náà lápẹ́ náà ti dé, àtẹ́ tí ó dúpẹ́ fún èṣù náà, òun ló lò dúpẹ́ tó ń jí. Àwọn tó yà dúpẹ́ pé atójísáyé atójísáyé, ọpẹ́ ìwọ̀n onítùmọ̀ lópin ìgbà tó wá jáde pé a lékún ní dáadáa, a sì dínkù ní ẹsẹ̀. Tí ó tàbí fi dáa ju ẹni tó ti kú lọ́rùn, ní tàbí lóore ju ẹni tó ti kú lọ́rùn, in tí ìjí wa mọ́júmọ́ tó fi ní tìmọ̀nà bẹ́ẹ̀ bí wá jí dójúmọ́ ayé rẹ̀ lòun lékún ní ẹ̀ṣẹ̀. Sẹ́pá àwùjọ ayé dójúmọ́ ní introduce ẹ̀ṣẹ̀, dójúmọ́ ní ẹ̀ṣẹ̀ ní agbára sí láwùjọ rẹ̀. Àwọn kan tí ó sí ń jọ tí ẹ̀rẹ́ fi sí ọlọ́run ó ti pọ̀ nísìnyí. Ẹwà wọn sí tánú ẹ̀ níjọ́ ọ̀run bí ó bá wọ blue film, yóò lè wá bí tán tí ń wò káàkiri ní ilé fíìmù ni ó sì lọ. Àbáwọn bàbá tán ti yàtara wọn tán máa ń jíwò lálẹ́, àwọn bàbá mi wà tán máa ń jíwò lálẹ́ wọn tí àwọn bá ti sùn láti yàwó, àwọn agbègbè wọn àti ògbólẹ̀ mọ́ra wọn, bàbá burúkú nù. Ilé fíìmù lè yóò lọ bí àbájẹ́ ojú ilé fíìmù. Ó tún wá ní ojú ilé fíìmù tí tẹ́tí so blue film. Àwọn tó ń ṣe só rẹ̀ náà bá ọjọ́ kẹjọ, ọjọ́ kẹjọ, ọjọ́ karùn-ún wọn só rẹ̀. Bí wọ́n fẹ́ máa wò ó ní 24/7 yàrá rẹ̀, yóò sì kẹ́lẹ̀ yóò máa wò, yóò sì tilẹ̀kùn mọ́rí ní àwọn òbí rẹ̀ lọ síríọ́sì wọn náà kí jáde lé àgbákò sí inú lé. So àwùjọ yìí, bí àwùjọ iṣẹ́ ń dàgbàsókè sí táwọn tó technology, bẹ́ẹ̀ ni sísí Ọlọ́run bá náà rọrùn. Àbí Ọlọ́run bá balẹ̀ kí ọlá àwa rí pé ìlànà tá ń tọ̀ yìí, kọ́dà kò sẹ́ni tí lànà náà wù fàláì, kò sẹ́ni tí lànà náà wù, kálukú ní sí ń pè mọ́ra rẹ̀, àmọ́ wọn sí kò sẹ́ni tí èyí sọ pé alùsùn náà lòun, kọ́dà àwọn bídíà náà wọ́n alùsùn náà làwọn náà ẹ̀rí bá. Kò sẹ́ni tí bídíà táwọn máa ń ṣe òní wá ní àwa ẹgbẹ́ ìkan àwa yìí ògbóǹtarìgì bídíà lọ́wọ́ ẹgbẹ́ ìkan lọ́wọ́ láyé.
So adúgbọ́dọ̀ lọ́ọ̀bá pé ìlànà táà ń tọ́, ìlànà tó wù yẹn, ọlọ́ọ̀bá mọ́sàdíkẹ́ mi wá gùn lórí ẹ̀. Mọ́sàdíkẹ́ mi wá gbogbo àwọn ṣetán tí máa ń yẹ́ ìyẹn padà tí a fi sọ pé àṣímá ọmọ ti sẹ̀rẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan ọ̀. Èyí tá fẹ́ gbéyẹ̀wò lónìí gẹ́gẹ́ bí ṣe wa, tàbá wo ọ̀rọ̀ àkídà díẹ̀, àtúnwọ̀ ọ̀rọ̀ ìbádà, àtúnwọ̀ ọ̀rọ̀ muamalat, ètò àárọ̀ Sunday bóun ti máa ń wá nù. Àmá wọn ètò wà lọ́tọ̀ tẹ́ pé àsìkò yíò sangiliti àkídà ni, sangiliti tafsiru ni, ó wà bẹ́ẹ̀ lọ́tọ̀. Àmọ́ ti Sunday láàárọ̀ báyìí, so láti àwọn tọ́ra ní àkídà, tàbá tó kún bẹ́ àtúbọ̀ sínú ọ̀rọ̀ tó ní kàsí pẹ̀lú ìbádà, muamalat, bá ní mọ́ ti mọ́ra wọn. Èyí tá parí níjẹ̀ẹ́jọ́ ọ̀rọ̀ àkídà ni. Ọ̀rọ̀ kan náà wọ́n àfáwà Sheikh Muhammad Abdul Wahhab rahimahullahu ta'ala, òun la kàtán. Èyí tá tó wá fẹ́ lọ gbé lórí ọbẹ̀ gbẹ̀rún lé lónìí, lára àwọn nǹkan tó yẹ ká nínú parẹ̀ ni tákìdá bá yé wa, àwọn nǹkan mẹ́rin bẹ́ẹ̀ náà tó yẹ kó tó yé wa. Ẹnìkan sọ ń jò ní so bẹ́ẹ̀ ni yóò kí tábàrà ìjòkó wáyà ìlú fà, àbí kó jẹ́ pé bí kan náà sì kálá sí pé ní ọ̀rọ̀ àkídà yìí ti fẹ́ pọ̀ jù, ẹwà nǹkan míì, nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀ lóòótọ́. Àmọ́ àkídà ọba dó dáadáa, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ìta fẹ́ ṣàlàyé rẹ̀, àkídà ní máa ń jẹ́ kí èèyàn sí ní èyí máa mú èèyàn dó lórí ẹ̀. Ẹwọ ọ̀rọ̀ tafẹ́ mú lé ní báyìí, bákídà ọba dó dáadáa, kọ́nà ọba yéèyàn sí, tákídà ọba dó dáadáa, èyàn nílé lò pẹ̀lú ẹ̀. Òun náà ahkamul janaiz fil Islam. Ahkamul janaiz fil Islam. Ìdájọ́ òkú ṣíṣe nínú Islam. Ìdájọ́ òkú ṣíṣe nínú Islam. Àwọn àfáà kọ tírà púpọ̀ lórí ẹ̀. Àfáà wa Muhammad Nasiruddin Al-Albani rahimahullahu ta'ala, wọ́n kọ tírà kan. Summarize tírà náà ó tó di tírà tí mẹ́lọ́ mi, tẹ̀lẹ̀kísù rẹ̀ tí wọ́n sọ̀rọ̀ pàkí ní ahkamul janaiz. Ẹwà òkúnyà a sì òkú nínú Islam lẹ́wà sí tírà tí lọ sí péjì rẹ̀ súnmọ́ bí 1000 pages. Pé òkú, Sheikh Nasir Al-Albani rahimahullahu ta'ala wọ́n fọ́ sí ọwẹ́ tán yẹn ni. Ó túnmọ̀ pé Ìsìlámù ńlá nẹ̀bẹ̀rù ní tí bá fi lè mú yàn kọ̀ọ̀kan nípa nǹkan tó fi pages báwọn ni, ẹ̀pẹ́ náà Ìsìlámù sọ pa rẹ̀ ni. Tẹbá wọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, al-Islamu fi wadin fi hadhihi mas'ala wal muslimun fi wadin akhar. Nípa ọ̀rọ̀ tá gbẹ́rù ní tafẹ́ sọ yìí, ọ̀tọ̀ níbi tí Islam wà ọ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí lórí ọ̀rọ̀ yìí, ọ̀tọ̀ níbi tí wọ́n wà. Ọ̀tọ̀ níbi tí wọ́n wà. Bí bọ́pọ̀lọpọ̀ sí ń ṣe tó bá kú, kò bá Islam mọ́ rárá. Àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí dáadáa táwọn ti lọ, tán bá bára wọn láwùjọ yìí bọ́n ṣe ń ṣe pẹ̀lú òkú mùsùlùmí, wọ́n mọ̀ sọ pé inú kọmọ ní sáwọn ilé iṣẹ́ ẹ̀gbà Ìsìláàmù ni àbí ẹ̀sìn mùsùlùmí ni wọ́n. Ahkamul janaiz. Alhamdulillah ala ni'matil Islam. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba lórí orí bẹ̀rù Islam. Sẹ́ẹ̀rí Islam dá púpọ̀. Òun ló fi jẹ́ pé Islam ó ti pé, ó sì kún. Níjọ́ tó bá lọ fẹ́ fi kún, àbùkù ló fi sí Islam. Islam ò sí fi kún. Níjọ́ tó bá sọ pé ní ẹ fi yí kún, tẹ́bá padà wá wò, àbùkù lẹ́rí bẹ́. Kò sí yọ kó pé ẹjá yọ lé ipò. Islamu ẹ̀sìn tó létò ní. Ọmọ ènìyàn, àwọn atájọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kó tó di pé wọ́n bí wa, kó tó di pé wọ́n bí wa, àwọn òbí tó fẹ́ bímọ, Ìsìláàmù ti kọ́ wọn ní àwọn ẹ̀kọ́ kan. Pé ọmọ tẹ́ fẹ́ bí, tó bá yìí lẹ́fẹ́ kọ́mọ yìí rí, ìrìntẹ́rìn tí a kí ẹfẹ́ kọ́ ọmọ tẹ́yìn fẹ́ bí, ẹ fẹ́ bí ọmọ ẹlẹ́sìn, Kò sì sẹ́nìkan tí ó lóun fẹ́ bí ọmọ ẹlẹ́sìn. Tó tí ìbá fi lè bí ọmọ ẹlẹ́sìn, ọmọ kí ní òbí? Ọmọ ẹlẹ́sìn ní òbí. Àmọ́ wàhálà ní pé ọ̀pọ̀lọpọ̀ mẹ́sìn. Tí ìbá fẹ́ bí ọmọ ẹlẹ́sìn, ọmọ tí ó tíyàn ó ní fọkàn balẹ̀ nígbà tí ẹ bá wà láyé torí ẹ̀, ìlànà tọ́tọ̀ rẹ̀. Ọmọ tó jẹ́ pé yóò ní fọkàn balẹ̀ bí ẹ bá tún lọ kú, ìlànà tọ́tọ̀ lè. Ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí látara ìmọ̀ wọ́n náà fẹ́ bímọ lẹ́sìn náà fi yàbáyì náà fi yàbáyì mú ohun ìlànà tàbí Muhammad. Ẹlòmíì wallahi láti tánbá ní kí ló pa lásìkò tó kùn, ikú ọmọ ló kú. Apàtẹ́sẹ̀ mú ẹlòmíì torí ọmọ rẹ̀ ni. Abákan ó kọjá lẹ́yìn níwájọ́ kan, wọ́n mú ó lọ sọ́sítà ní wọ́n ń darí bọ̀ bẹ́yà wọ́n ní kó máa lọ ọmọ bọ̀. Ó ti kọ́ fúgbà kan wà lọ́sítà tó pẹ́ díẹ̀. Bóyá wọ́n kó máa gbábẹ́ kó máa lọ́kọ́ bọ̀. Ó wá dí ọkọ̀ kẹ́yìn ìkúlé wa bó ṣe ṣubú nù. Téèyàn máa ń ṣubú tí ó mọ̀ ní la ilaha illallah, bọ́yẹ̀ fẹ́ bọ́lẹ̀, bóyẹ̀ wọ́n ti lápẹ̀ẹ́ fẹ́ bọ́lẹ̀ rún kó ní la ilaha illallah, Ọlọ́run ṣàánú mi. Ẹ̀ bọ́kẹ́ ní pariwo, ọmọ mi, àwọn ọmọ mi, àwọn ọmọ bàbá yìí bọ́ sí dàgbà tó yìí, àwọn ọmọ rẹ̀. Bóyẹ̀ bá mọ́ sálẹ́kì àwọn bá wọn torí ọmọ. So ẹlòmí ní wàhálà torí ọmọ, ẹlòmí kàgbákò gbèsè ayọ̀, ẹlòmí ò dí ẹ̀wọ̀n rí, ọmọ ló sọ́ dé ẹ̀wọ̀n. Ẹlòmí ò dí àgọ́ ọlọ́pàá rí, ọmọ ló sọ́ di ẹni tó dọ̀rọ̀ ọlọ́pàá. A rí ládùúgbò yìí náà, ọmọ tíyàn bínú tó sì mú àdá tó ṣe rí ìyá rẹ̀ bọ́lẹ̀ báyìí lẹ́nu tó sì wá mẹ́rin náà. Èyí ìyá tó bí lọ́mọ, ó sì ṣe ní báyìí kalẹ̀ kalẹ̀ báyìí. Kò tí ju bí ọdún 5 lọ sísìn lẹ́dún mẹ́rin. Àwọn náà sí kọ́dà wọ́n jòkó rẹ̀, wọ́n jòkó kó mọ́ rẹ̀, bá sọmọ balẹ̀ kan ní mọ́ fi ń sọ fáwọn èèyàn gbogbo bá ti dé. Gbogbo àwọn bàbá tí wọ́n gbọ́ àlùbáríkà lọ́wọ́ ọmọ yín pé ọmọ yín yọ́tẹ̀ sọmọ lókọ lọ́nà yóò lálùbáríkà, ọ̀rọ̀ bá sọmọ gidi táwọn ọmọ padà wáyà àkúyà, ẹ lọ bá wọn fẹ́ gbóyí lọ́rọ̀ tó rẹ̀ sẹ́wọ́ àlùbáríkà ìbá ẹ lọ bá yín, because ẹni tẹ́ sanwó pé mo fẹ́ ra ánsẹ̀tì, ẹ wá dẹ́nu pálí, ó gbé pálí fún yín, ẹ wá bá sẹ̀tì bẹ́ẹ̀, ẹ làbẹ́ lọ. Èyí ò lọ bá wọn, ẹsàn wọ́n àlùbáríkà yìí, wọ́n sì gbà á. Ọmọ padà wáyà àkúyà. Ibi tí mo lọ ní jẹ̀mọ́, bí ètò ọmọ ṣe rí Islam ti kọ́ wa. Sẹ́pọ̀ òun ọmọ yìí gangan ẹnì kọ̀ọ̀kan wa ká tó délé ayé, àlè dé tó ara wa sí. Lẹ́yìn ìgbà táwa délé ayé tán náà, ká tó bàlágà, àwọn òbí wa Ọlọ́run tó wá ń kọ́ wọn pé ìlànà tí ẹ rìnrìn, ìlànà tí ẹ rìnrìn tọmọ yóò fi dé èèyàn. Tẹ́lẹ̀bí láti àwùláàd, àwọn náà bẹ táwọn afá sí tíra bẹ pọ̀. Bọ́bá tó wá bàlágà náà, àwọn ẹ̀kọ́ tẹ́kọ̀ọ́ rí wọ́n Islam ó tún wá bá ọmọ náà sọ̀rọ̀ pé ìntọ́ ẹ̀kọ́ ṣe rèé o, tó fi jẹ́ lérè láyé tàbí kìyàmà, ìntọ́ ọ̀gbọ́rọ̀ ṣe rèé o. Bẹ́ẹ̀ bá tún wá wá tẹ́ bá tún wá kú náà bí tí wọ́n lọ́nu, bẹ́ẹ̀ bá tún wá kú ṣe pé ọ̀rọ̀ rẹ̀ kò lè dàkà sí mọ́lọ̀ rẹ̀. Ẹni tó wá ṣiṣẹ́ dáadáa tó kú, ó ní ìdìrànlọ́wọ́ àwa tá ń bẹ láyé. Ẹni tó ṣe dáadáa sẹ́ tó fi kú, ó ṣeéṣe kó má rí ìkẹ́ Ọlọ́run pẹ̀lú dáadáa tó ṣe òní, pẹ̀lú àwọn kankan tó ṣe láyé. Ìsìláàmù ti wá, àwa táwá ṣẹ́kù láyé náà, Ìsìláàmù wá kọ́ wa náà pé ẹni tó kú yìí ó lè jẹ́yàn dáadáa, àmọ́ àwọn nǹkan báyìí ó lè kọ́ dí kó mọ́ rí dáadáa yìí, nǹkan báyìí ó lè kọ́ dí kó mọ́ rí bàbá yìí. Ìsìláàmù wa sọ fáwa káwa ṣe, òun ní ọ̀rọ̀ ahkamul janaizi, ìdájọ́ bá àti ṣe òkú lẹ́yìn òkú nínú Ìsìláàmù bí tó ti wá wọlé nù. Gbogbo ń tàà sí lẹ́yìn òkú, àǹfààní òní kìí sàrálá ní. Ta ló ní jàmáà? Òkú ló ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kù lákí ní bẹ lẹ́yìn òkú wa lónìí. Tẹbá rọ́pọ̀lọpọ̀ tí ń sunkún ní pọ́pọ́ èèyàn kú, ó yẹ kálukú máa béèrè lọ́wọ́ ara rẹ̀. Kálukú tẹ́yàn kú fún yín, ẹnì kọ̀ọ̀kan máa béèrè pé kí ni ń sunkún sí? Ìgbàtàbà mi kú, kí ni sunkún sí? Ìgbàtọ́rẹ̀ mi kú, kí ni sunkún sí? Ìgbàtíyàwó kú, kí ni sunkún sí? Kálukú máa béèrè pé kí ni òfin tó ń sunkún. Tẹbá wọ ọ̀pọ̀lọpọ̀ wa, à ń sunkún torí pé a ṣàfẹ́kù èèyàn wa ni ọ. Àìsunkún torí pé níbo lọ̀rọ̀ já sí. Àìsunkún ẹ̀. Ẹkún kálukú ń sun pé hey, àìlágbájá márùn-ún, àìlágbájá márùn-ún, èmi náà kú jọ́ kan. Ẹkún tà ń sun. A sunkún pé ẹni tó kú yìí Alámọ̀rí rẹ̀ kí ní bá fẹ́ra lọ́wọ́ báyìí torí kò tán síbẹ̀ ọ̀. Kíyàn kú bá ń lè kọ́dà pé mẹ́ tí wọnú sàárè kè tán síbẹ̀ ń bá nǹkan fẹ́ra. Kí ní bá fẹ́ra? Àsìkò torí léyìn. Ká nítorí pé kí ní bá fẹ́ra lẹ́yìn ikú rẹ̀ lábá ń sunkún lélérí ni, bí ẹ bá rẹ̀ tó tọyọ̀ sọ́nà, ọ̀nà tẹ́gbàrẹ́ o, tálámàrí ó fèrí báyìí, ọ̀nà tẹ́gbàrẹ́ o, ìyóò gbọ́mọ̀ ránjọ́ náà. Àmọ́ pé sótórí lẹ́yìn kọ́lẹ̀ ẹlòmí lè máa sunkún fẹ́ẹ̀kì, ẹlòmí lè máa sunkún fẹ́ẹ̀kì bá ní kàlákìjọ́ yìí, ọ̀sí ọ̀já fí mi dúkìá yìí náà, ọ̀já fí mi dúkìá yìí náà. So ahkamul janaiz, bókù wa bá kú, àtà jẹ́ mùsùlùmí, báwo láti ṣe òkú wa tó kú yìí tí ó fi lọ bá dáadáa pàdé láti kìyàmà? Tẹbá ọ̀pọ̀lọpọ̀ tí sọkú lónìí, kò sí yàtọ̀ nínú òkú Kírísítẹ́nì àtòkú mùsùlùmí sí láwùjọ yìí. Abẹ́rẹ̀ yàtọ̀ ni. Àwọn Kírísítẹ́nì báwọn ṣe ń pa màlúù làwọn ń pa, àwa ò kàn pa ní gbangba ní lẹ́nìkan wá sí wá sí yànjò ní Habibu náà ni. Olóhun orí tó burú bẹ́ẹ̀ kẹ́ pa màlúù fókùn yín, àmẹ́ lọ pa ní mọ́gárantá, kẹwàá pa mọ́gárantá ẹgbẹ̀wálẹ̀ kí ni wọ́n pa lé sí? Tó ẹgbẹ́ nǹkan tó bójú mú ní kí ló ní tí wọ́n pa ní ilé? Nítorí kò sínú ẹ̀sìn wa. Gbàtà fẹ́ pa ìkómọ àti lọ pa ẹran kómọ ní mọ́gárantá tàǹpá nlé. Gbàtà pẹran léyá àti lọ pa ní mọ́gárantá. Gbàtà fẹ́ sí ìyàwó tàǹpẹran àti lọ pa ní mọ́gárantá. Ìwọ àfà ọwá nígbà náà bó bá pa ẹran fókù wọn tó kú ẹlọ́pàá mọ́gárantá. Ẹ̀yẹ kí èsì ẹran tẹ́ máa ń jẹ́ nínú ọ̀rẹ́ ni àwọn táwọn òkú bá kú sẹ́rẹ̀ pé ọ̀nà lọ́jà ni wọ́n pa mì kan ni àwọn mí pa mẹ́fà méje. Àwọn àti wá gbọ́ Ìlọrin, àwọn náà pa ẹran bákan náà ní yẹ́ta yẹn àtàwọn ọ̀nà ẹgbẹ́ ọ̀tún mẹ́yà yìí. So bá àti gbá sókó yàtọ̀. Òun ló fi jẹ́ sí pé ìyàwó tí àwọn hálùsúnà bá ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń sòkú láwùjọ wa yìí bákan náà ni. Ẹnu mọ́ ni pé kìí sí kíni, kìí sí ìlú. Ìtẹ́ẹ̀mọ̀ pé mo sì yàwó nù. Tẹ́ bá ń sí òkú láwùjọ tàwà yìí, wọ́n ta tẹ́ǹtì ní gbáà. Bá bá ń sí ìyàwó náà kọ́, wọ́n ta tẹ́ǹtì ní gbáà wọ́n wọ́n mú. Tẹ́ bá ń ṣe ìyàwó, àwọn tíà wọ́n tó ní gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Nígbòkú náà kọ́, wọ́n tó ní. Bí wọ́n sì wá gbóúnjẹ kalẹ̀ yìí, bẹ́ẹ̀ jẹ́ jẹsẹ̀ mọ́lẹ́ ma jìyàn kílẹ̀ fẹ́ Alájì, kílẹ̀ gẹ́ alájá, bọ́dáhùn kílẹ̀ fẹ́ bẹ́ẹ̀ wọ́n sì jẹ́ bàkàtàbàkàtà nígbà ìyàwó náà, ibi òkú náà kọ́. Bákan náà ni. Bí kálukú sì máa sí àròyé bàtà máa ń jẹun náà, àwọn èèyàn dọ́ọ̀lù. Bí wọ́n sì máa sí àwọn àròyé, àwọn àwàdà nígbàtà máa ń jẹun ìyàwó, bẹ́ẹ̀ ni wọ́n máa sí nígbàtà máa ń jẹun òkú yìí náà. Ìyàtọ̀ wà mẹ́. Ìyàtọ̀ wà mẹ́ pé níbi ìyàwó wọ́n lùlù, níbi òkú wọ́n lùlù. Kọ́nà wọ́n máa sọ bí òkú. Èmi ti rí ẹni tó bá ẹlẹ́hà jàrí, ẹlẹ́hà bá, ayẹ̀lẹ́hà bá, ẹlẹ́hà ní kọ́ máa sọ òkú. Torí pé ẹlẹ́hà bá wọn máa sọ òkú, ní sì ń bínú sí. Wọ́n mú ó sòkú ló wọ́n máa sọ bá. Wọ́n tún wá sí òkú náà tó kọ́, kìí sòkú mùsùlùmí, kìí wá sòkú fírẹ́ṣì, òkú ọdún 10. Wọ́n yẹ yóò padà, wọ́n kú sí zero Islam náà nísìn. Náà bí máa ń sọ pé alùsúnà pé a ṣe ìyàwó bí à ń sọ́fọ̀. Tó pé ìyàwó alùsúnà, àwọn ọmọ ta tẹ́ǹtì, wọ́n sì máa jẹun, wọ́n sí kí ní wọ́n ní lùlù. Gẹ́lẹ́ bọ́ sí sòkúnnù. Èmi ò sí ní àwọn ọmọ ẹsẹ̀ ọjọ́ kan sọ́fọ̀. Ahkamul Janaiz. Mo sọ tírà tí àfáwà Nasir al-Albani rahimahullahu ta'ala tí wọ́n kọ lórí Ahkamul Janaiz bó ti tóbi tó. Nǹkan bẹ́ẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwátá láń pàpọ̀ mọ́ra súnnà lónìí náà láàmà tó nípi ọ̀rọ̀ Ahkamul Janaiz. So lórí kábí sọ Àkọ́kọ́, àwọn àfá tó máa fẹ́ sọ̀rọ̀ nípa ahkamul janaiz, lọ́pọ̀lọpọ̀ gbogbo tí látẹ́ máa ń ká lórí ẹ̀, wọ́n a máa bẹ̀rẹ̀ pẹ̀lú al-marad, àárẹ̀. Àárẹ̀, kí ló fà tán fi gbélé bí àárẹ̀? Ọlọ́run bá ti bá wa sọ̀rọ̀ níbi nǹkan tí àwọn tánàbí sallallahu alaihi wasallam tí máa ń tì síwájú nígbàtà bá wọn sọ̀rọ̀, táwọn àfáà súnmọ́ sí mú ìlànà rẹ̀, wala tamutunna illa wa antum muslimun. Gbogbo wàhálà tẹ́ bá dánwò láyé dánwò, àmọ́ tó kan Ọlọ́run ní pé wala tamutunna illa wa antum muslimun. Ìjọ àfáyílẹ̀ ẹ̀ríkẹ́ fáyílẹ̀ ní mùsùlùmí. Ẹni tí ò bá fáyílẹ̀ mùsùlùmí, tẹ́ pé tí ó fáyílẹ̀ òun ni kò fáyílẹ̀ ní mùsùlùmí, ó sì fi 70 ọdún ó fi ṣe Ìsìláàmù. Àwọn tí ó kú láàrin ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kejì tí ó fayílẹ̀, mata káàfẹ́rọ̀, tó bá di jù àlìkìyàmá, àárín àwọn ògúndé lọ́wọ́ ti gbé dìde, láàrin àwọn fẹ̀rẹ̀ àwọn náà ọlọ́wọ́ ti gbé ẹbẹ́ dìde. Kò sí tó kan náà bẹ́ẹ̀ pé ah, but ó ṣe Ìsìláàmù fún 80 years now, just a minute, just a minute náà wọ́n fún wa. Ẹwà níbi àárẹ̀, níbi àárẹ̀ lásán, ẹlòmí lè ṣe àgbákò bẹ́ẹ̀. Ibẹ̀rẹ̀ ló sì di káfìrí níbi àárẹ̀, kọ́lá alẹ́ bá tẹ́sí bá lọ́rùn rẹ̀, ó sì di káfìrí táwọn òun. Òun ni àwọn àfáà máa fi ń gbé ọ̀rọ̀ ahkamul janaiz níbi gíní yìí, níbi ọ̀rọ̀ àárẹ̀ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ó lójú ẹni tí ó kú táàwà ní lánàá wọn bẹ̀rẹ̀ pé kí ló ṣe náà ní wọ́n fi jọ lójú pé èyí tó bá ikú kàn jẹun, ó jẹun náà ní kọ́nà, ó jẹun náà pé wọ́n kàn wúkọ́ náà ní ikọ́ àárẹ̀ kọ́. Ẹni tó kàn kú tí ó kéré rẹ̀ tí ma fi ń kú, wọ́n kéré ló ń kà kí a mọ́tò gbá ní orí àwọn yìí mú mọ́tò gbá náà ló sì kú, wọ́n sùn náà ní wà láwọn sì jí mọ́ àwọn ilé kéré. A erí kan fọ́ wọn náà ni a sì gbé wọn lọ hospital, kọ́nà fún ìgbàkàtí kan lọ kó rẹ̀ náà nù. So látara àárẹ̀, àwọn àfáà ní nǹkan tí wọ́n bá wa sọ mẹ́. Gbogbo ẹni tọ́nà bá fara ẹ̀ sí láfẹ́ bá sọ̀rọ̀, àti gbogbo ẹni tí a fi àárẹ̀ sí fún, àìbọ̀ wọn wí ìwà ní ọgbọ́gbọ́gbọ́gbọ́, àtẹni tí èèyàn rẹ̀ fún tó ti yé nísìnyí, àwọn méjì náà jọ nídìí ká bá wọn sọ̀rọ̀. Ó rẹ sísítà kan láìpẹ́, ó rẹ òun ẹ̀sìn yé, ààrẹ wọn lágbàá sí, ńlágbàá sí, ńlágbàá sí, ó tàpapò, wọ́n gbé lọ sí hospital. Wọ́n máa ń fún wọn ní nǹkan lé kí wọ́n lò, ẹgbàgbó yìí, ẹgbà kìíní, àwọn náà ń sọ wọ́n gbà. Èyí tó bá ṣe gbà tí wọ́n mú, wọ́n mú. Èyí tí ò ṣe gbà, èyí tó bá ṣe gbà, ẹ sọ́nù, wọ́n lọ sọ́nù. Ìyá ẹni yìí wá jáde lọ, tó pé ààrẹ yẹn lágbà sí ni. Àwọn dókítà ò sì sọ pé ká fi ẹsẹ̀ létọ́. Àwọn wọ́n sọ pé bí ààrẹ yìí ṣe ń develop sí, ó ń lágbá sí ni, ó ń lágbá sí ni. Wọ́n fẹ́ lọ pé ta ló ní káwọn tó gbé ní lọ sí hospital. Àwọn tẹ́fẹ́ sọ ń gbà náà pé hospital ló wá dé ló wá fẹ́ wọ́sì sí. Bọ́n sí ní à ó ti lọ́wọ́ ayé náà lọ. Ẹ̀jẹ̀ wọn náà ti rí ibo wọ́n ti discover rẹ̀ kó ti lọ́wọ́ ayé fún. Àwọn dókítà ti wà pé nǹkan kan sí inú egun ara ní. Wọ́n á dá ìyá ilẹ̀ bọ̀ in tí ó fi wúlò fáwa tí a bá ń tọ́jú aláàrẹ̀ lẹ́lẹ́ yìí o. Wọ́n bá lọ, wọ́n bá fún wọn ní ẹbọ, àwọn àfáà náà fún wọn, àwọn àfáà nílùú yìí o, ìmọ̀lú yìí o, nílọrin àyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fi aláàfáà ẹbọ ló pọ̀ lọ́wọ́ wọn. Lọ sọ́dọ̀ àwọn àfáà. Ìyá ìdí wá mọ ọmọ tó wọn bí, ó tó bá ní kóhun gbé kíní ìdílé kóhun fọ́mọ yìí, ọmọ yóò nígbà, ọkọ ìlú sì nígbà. Àwọn aláwọ̀ bá wọn sí, wọ́n láwọn bá wọn sí.
Ẹ̀rí pé ẹwàájò àwọn àfáwọ̀ wọ́n ní kan lọ́rọ̀ adìẹ funfun. Kí ládìẹ bá dé ipò rẹ̀ èèyàn? Sínú àdísíwò lẹ́kàrí tí wọ́n fẹ́ sí wòsàn fẹ́ nìkan tánàbí ni ẹwà díẹ̀ fún lọ́rí? Because àfáà lẹ́pẹ́ra yín. Tàbára wọn medical doctor tó bá ń dára, á bí lù pé ẹ̀kọ́ tí wọ́n kọ́ ní wọ́n dára lélẹ́rí o. Àìbẹ̀kọ́ ni jama, ó ń láàfi gbé sínú lé ká máa tọ́jú rẹ̀, láfi gbé lọ́dọ́dọ̀ àwọn hospital. Àwọn doctor yìí náà sọ́nà hospital yìí, kálukú náà wá níṣẹ́ tí ẹ̀, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ ẹ̀jẹ̀ wò. Doctor mi ọ̀nà tí ẹ̀kọ́, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ egun wò, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ ẹrun wò, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ àwọn ara wò. Àìbẹ̀kọ́ ni abílù pé ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́ nínú 50 university nù. Ok, ìwọ àfáà tí mo lọ ti kọ́ ti ẹ pé ṣẹ́kọ́ bá ní tí ó nílẹ̀ fún ní paracetamol, tí wọ́n bá challenge doctor pé kí lẹ́ fún ní paracetamol, tẹ́ẹ̀fún fún ní chloroquine, ẹ̀fún wọn pé wọn yóò ní according to, according to, according to, yóò sì prove it. Ok, àfáà tó wá ní pé adìẹ fún ní ká lọ wá ilé ẹ̀kọ́ ló ti ró ti kọ́ torí pé kéwú lẹ́ka nígbà bá ṣe ń kéwú o, kéwú o, kò sí tí ó sì ń pè kéwú ìrọ́dé kọ́lá láwọ́ kọ́lá ọ̀sùn kéwú o. Kí wọ́n bá jí ojú ọ̀nà kò sí tí ń jẹ́ bẹ̀ pé ẹwà lọ wá adìẹ fún wa kìtí a parí sí ọ̀nà wọ́n wá adìẹ fún. Nǹkan tí a ń fi rò pé ọ̀gbọ́n àwọn ọmọ yóò nígbà kí lọ́wọ́ mi. Ibi tẹ́ni yìí bá wá ń gbé, ibi tí ń gbé tí ń sùn, ẹ wá lọ mú adìẹ yìí, ẹ wá máa fi lùbùsùn rẹ̀, ẹ fi lùbùsùn rẹ̀ tí è kú. Lánàá Muhammad tí sọ fún wa pé bẹ́ẹ̀ bá dú ẹran, tẹ́ bá dú adìẹ, ẹ dú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dú dáadáa ní o, ẹ má dú wọn dúkúdú o. Bẹ́ẹ̀ bá sì pa wọn náà, ẹ pa wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ṣé ibi àti ìlẹ́dì á rí o kẹ́ mọ́ fi àyà dábà lulẹ̀ tí è kú? Báwa sí ń rí nira, àwọn náà rí nira. Bí ọ̀kan bá mú àyà tiẹ̀ náà tí wọ́n fi lulẹ̀ ní, kẹ́ máa fi àyà lulẹ̀, kẹ́ máa fi àyà lulẹ̀. Ọmọ èèyàn lójú àánú láwọn tí wọ́n ní àgbọ̀rọ̀ gbọ́rọ̀ àgbọ̀rọ̀ gbé kí dọ́dọ̀ ilẹ̀ yìí kò ní gbà lọ́wọ́. Wọ́n padà lọ, wọ́n lọ sí ìgbàtàwọn tó wọ́n délé wọ́n sàrí adìẹ inú ilẹ̀ ọmọ mú. Wọ́n lọ sí kíní yẹn tádìẹ ikú wọ́n á ṣe ni wọ́n jẹ ni ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ìjẹ sàárá jífà lẹ́ yọrí náà aláàdẹ́ jẹ náà lọ. Ṣùlọ́ fi ní bùkátà ṣẹ́kúrú ẹni ní sí kí ní ó ṣe fún yìí? Ẹbọ kan ṣe o. Tọ̀ ẹbọ náà ṣe o ní àmọ́ òkú ṣẹbọ, ìyá tó ṣẹbọ ní ìlérí ibú. So ọ̀rọ̀ ààrẹ bá rẹ̀ bá ṣèyàn bára bá níyàn débì kan, ẹlòmí ò ní kọ pé káramísà ti yá nínú àrùkọ ẹlòmí, kò rí bẹ́ẹ̀ o. Kọ́dà Ànábì bá débi pé ó fúwá lára gan nípa ààrẹ, ká má ti bí ààrẹ sí rí bú o. Gbogbo ọ̀nà táà fi ní fi ibi ààrẹ ṣe rí bú lànà ti ṣàlàyé fún wa. Ànábì ní bára ibá pọ̀, tara bá ní ọ tó pọ̀ níbi ààrẹ, ṣe pé ààrẹ mọ́ sí ẹ̀pẹ́ ní àà ikú yájẹ̀ sí. Ànábì ní gbogbo àti ìkú ara ní ọ tó bí àdúrà níbi ààrẹ, ò gbọ́dọ̀ tọrọ kú fún ààrẹ. Ọlọ́run, inú ayé pọ̀, mú mi lọ. Ànábì ní mọ́ ẹ̀fà sọ bẹ́ẹ̀ ẹwùn nǹkan tí ààrẹ bá débẹ̀, ó wá nípa in kunta labudda illa qahila. Ànábì sallallahu alaihi wasallam ó wá rí pé tó bá pé ààrẹ yìí wá ní agbá débi pé bí conditions ṣe rí fún ọ, ara kọ tọrọ kúlókù. Ànábì ní máa mú aṣọ bá fún Ọlọ́run ọba kó sẹ́sà fún ọ ni. Ọ wá sọ fún Ọlọ́run ọba tó bá jẹ́ sí pé kí n wà láyé pẹ̀lú nira yìí, olóòrò fún mi sẹ́mìkù. Oore yìí náà ládéjì, oore yìí náà ládéjì, oore ìṣẹ́jú kan yìí náà ládéjì o, àlìjẹ́nà. Tó bá jẹ́ kí n wá kí n kú olóore fún mi, mú mi lọ. Ànábì ní òǹdà Ọlọ́run wa mọ̀ tó tí ọ̀tọ́ náà mọ́ tọ́rọ fi ààrẹ sí fún wa. Ní àà bá fi fẹ́ràn rẹ bọ́ tẹ̀sí wá sẹ́sà wa yìí pé àwọn kásẹ̀sẹ̀ fún ọ, ó sì wá dábàá kọ́ wá ṣẹ́kù lólórí fún ọ àníkọ́. Òun ni ò ti wọlé, ò fi wọlé.
Kẹ́nìkan wá ní ara ní òun pé ẹ̀dàkùn ìdára fi ní iná ẹ̀ràn lọ́wọ́ tèwọ́n bẹ́ ẹ̀fún lábẹ́rẹ́ ẹkú. Ẹgbọ̀rọ̀ dán o. Kọ́dà bó bá tó náà bá sọ òǹgùn lè sọ pé ẹfún lábẹ́rẹ́ ẹkú, kò gbọ́rọ̀ sọ bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní tara bá ní ọ́ débi pé tó kù ní pé kó tọrọ kú fún ààrẹ. Ànábì náà sọ bẹ́ẹ̀, sọ pé Ọlọ́run ọba tó ẹgbẹ́ kí n ṣẹ́kù láyé pẹ̀lú àìsàn yìí, ó ní olóore fún mi, sẹ́mi kù bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé kí n kú lólóore fún mi, mú mi lọ. Tó bá rẹ̀ wá, a nídi sùúrù pọ̀ lórí àìsàn ṣe wá. A nídi sùúrù ká sì mọ́ rírí pé àà kí mo wá sí fún Ọlọ́run, èyí bèèrè bá wọn. Ó rí ànẹ́bí kánẹ́bí tó kú láàrẹ̀ tó lágbára. Ó rí ànẹ́bí débi pé àwọn sọ́bà sí rí ní lára ànẹ́bí báyìí. Wọ́n lọ bá ànẹ́bí, ìnira yìí pọ̀. Ànẹ́bí ní ojú tẹ́ fi ń wò, ànẹ́bí ní ojú tẹ́ fi ń wò ìnira tí mú mi yìí ó kéré púpọ̀. Ojú tẹ́ fi ń wo ìnira yìí tẹ́ tó ń kánú mi yìí ó tó kéré. Ànábì ní ìnira tí ma ń mú ẹrú méjì dọ́bù tó bá mú tí ẹ dọ́bù rẹ̀ lọ́rọ̀ fi sèmi. Bẹ́ẹ̀ sí wò mí pé èyí tẹ́yẹ fi ń fi pé irú rẹ̀ wáyé bẹ́ẹ̀ bí ẹ̀bá tí ìgbọ́n bá síyàn bẹ́ẹ̀ sí máa ń fìlì rẹ̀ dọ́bù rẹ̀ ni mò ń fìlì. Bẹ́ẹ̀ bá kú wá káàrẹ̀ sí tó bá kú lérí ààrẹ ẹwà ló sẹ̀sẹ̀ kú. Ibi tí àwọn lẹ́ti ká Ànábì ó rẹ̀, Ànábì kú ni ó rẹ̀ kú ni ní kú láàrẹ̀ tó lágbára gan. Tó bá rẹ̀yàn, ẹ má já sọ fọ́nà pé kí ni mo ṣe fún ọ, ẹ má já sọ bẹ́ẹ̀ mọ́. Kò túmọ̀ pé ká má kégbe ààrẹ wa fọ́nà, alẹ́ kígbe Ọlọ́run ṣàánú mi, wọ́n lè kígbe rẹ̀, kò sí tó burú mẹ́. Àmọ́ Ọlọ́run kí ni wá mọ́ sọ bẹ́ẹ̀. Bákan méjì ni tó bá yẹ pé mùsùlùmí ni ọ̀rọ̀ òun ló fi jẹ́ pé kíyàn orí mi ní mùsùlùmí dáadáa, mùsùlùmí tọ́lọ́n tànẹ́bì ní bá kìí ṣe mùsùlùmí tó kọ́ ayé sí o orí bẹ́bẹ̀ fún èèyàn. Gbogbo tó bá ṣe mùsùlùmí láyé, gbogbo tó bá ṣe mùsùlùmí láyé, Ọlọ́run máa fi ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ ni. Ó wà bí àdìmọ̀ hadith àdìmọ̀ Muhammad. Ànábì ní ma yusibul Muslim min nasabin wala wasabin wala hammi wala hasni wala adha hatta shawka yushaquha illa kaffara Allahu biha min khataya. Bukhari àti Muslim gbé àdìsí wá. Ànábì ní ma yusibu min Muslim, ìnira kan ò lè bá mùsùlùmí kan, min nasabin, wàhálà ayé àárẹ̀ kan tí ma ń báyàn kò ní bá, wala wasabin, àti ìnira ayé tí ma ń kàyàn. Àárẹ̀ yàtọ̀, Ọlọ́run àfìnira múyàn gbà mí kó má jẹ àárẹ̀. Ìyẹn lè kan ìnira wọn lè lọ́dọ̀ àwọn ẹlẹ́jọ́ ń gbé pọ̀, ìyẹn sì lè kàn bí ẹni ṣiṣẹ́. Wala huzn, kọ́dà ìbànújẹ́ kan ò ní bá mùsùlùmí. Ànábì wá sọ pé kọ́dà hatta shauka yushakuha, Ànábì ni ó fi mọ́ ẹ̀gún, ordinary ẹ̀gún tó gún mùsùlùmí, illa kaffara Allahu biha min khataya, àyàfi kọ́lọ̀ máa fi pa àwọn àṣìṣe rẹ̀ tó kù tí mẹ́lá àwọn ọlọ́mọ parẹ́ ni. Bí ní àyàbá sí pọ̀ tó láàrín pé kọ́nà ẹ̀gún lásán ló kéré ló kéré kí mùsùlùmí ó kọsẹ̀ kọ́ wá fíìlì ẹ̀ kí yé ẹsẹ̀ tó kọ́ ni lásán tó dùn ọ́ ni, illa kafara Allahu biha min khataya, ní díẹ̀ nú ẹsẹ̀ rẹ̀ Ọlọ́run kóòrùn ká tó wá ní ẹni tọ́lọ́ fi àárẹ̀ láńlá tó fi ṣe àárẹ̀ tó ní agbára tó wá pẹ́ lérí ẹ̀, ọdún kìíní, ọdún kejì, ọdún mẹ́ta, ọdún mẹ́rin, opportunity lọ́wọ́ fi ṣe fún. Opportunity àkọ́kọ́, kò Ọlọ́run ti dé mọ́lẹ̀ látara àfẹ́ tó ní sí. Tó rá Nabi sallallahu alaihi wasallam ó sọ bí hadithi mi, Ànábì ní tọ́lọ̀ bá fẹ́ràn ẹrú, ẹni tọ́lọ̀ bá fẹ́ràn nú àwọn ẹrú rẹ̀, tọ́lọ̀ bá fẹ́ fi àlìkìyàmà jẹ́ bó tó lè kéré ma ìtọ́lọ̀ ó sì torí àlìkìyàmà lágbàbá. Ọlọ́run yóò fi ẹni tó bá fẹ́ràn púpọ̀ kìí fẹ́ fi jẹ́. Ó lẹ́ni tọ́lọ̀ wọn bá fẹ́ fi àlìkìyàmà jẹ lórí àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, Ọlọ́run wá fi ìnira mú láyé, iná ilé jẹ́ ààrẹ, ó lè jẹ́ ìnira tọ́dà àwọn èèyàn. Ọlọ́run ẹ̀ṣẹ̀ tó yẹ, ìyà tó yẹ kó jẹ lálìkìyàmà, Ọlọ́run á fi jẹ láyé kalẹ̀, tó bá lálìkìyàmà kò ní jẹ mọ́. Wá wo mùsùlùmí tó pẹ́ lórí ààrẹ ọdún kìíní, ọdún kejì, tẹ́yìn fẹnú sọ fún sọ lélẹ́rí. But tálá ń sọ, máa mẹ́rin mùsùlùmí lànàbí sọ, mùsùlùmí wádà láyé lọ́nà lónìí. Torí àbí káyé èèyàn náà ọ̀rọ̀ yìí dá bá dé, kẹlù kó bèè lọ ara rẹ̀, ìwọ tó rẹ̀ tó ń bẹnulé, tó ń gbọ́ tá ń sọ, tó wá ń mírí, mọ̀dúgbọ́dọ̀ náà bá no yáyán fún ọ. Ṣé èyí tí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀ lọ́ká kó bá ti ń sọ yìí, lọ́ká kó, èyí ò lè fi nǹkan sẹ́nu ọ̀nà kó sì rí ní mùsùlùmí láíláí, kò pọ́síbù. Èyí tán fọ́ níbi gèrí tó gbé sí gèrí òní ó yá àbá gbékúdé ní kò lè yá bọ́ kú. Èyí tó dé mẹ́sẹ̀, èyí tó dé mára, bàbá èèyàn rẹ̀ ní kábọ̀ fọ́ dànù nísìn. Àwọn nǹkan tó lè sọ ẹ̀dẹ́lẹ́bọ́ pọ̀ láwùjọ yìí táwọn èèyàn rò parẹ́ ẹ̀sìn lọ́wà káwé tíra fún èèyàn. Àbí kò sí ní jama? Àwọn nǹkan wọ̀nyí bẹ́yìn bá sì ṣe ló tó lè bọ́ níwájú Ọlọ́run bá. Kò túmọ̀ pé ibi táwọn àfáà tí wọ́n ṣàlàyé ẹbọ dé fáwọn èèyàn lónìí, wọ́n sì àbòsí púpọ̀ pé wọ́n nímọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó bá nímọ̀ jù bẹ́ẹ̀ lọ dé, Ọlọ́run foríjì wọn lórí ẹ̀. Ìtàn jẹ́ káyẹ̀ mọ̀ lẹ́bọ̀ ojú gbé nǹkan sí eríta lọ. Sàárà nísìn ẹbọ ní. Billahi alazim, mo ti rí ẹnìkan rí tó ṣe sàárà fún albára ṣẹmọ Johnson ọmọ bọ́yá àwọn albára náà, ẹgbà àwọn náà máa tájẹ́ ti junction bí eríta mẹ́ta, eríta mẹ́ ẹ̀ẹ́kì sí wọn. Kí albára tó lè dó ní ibi tí èsè eríta ó pẹ́ díẹ̀ tó pé dìsínà àwọn tẹ́sù sí ń lò fún ẹbọ eríta tí wọ́n wá pè ní àsàrà, tí wọ́n wá pè ní ájò, wọ́n sì sẹ́kù náà àwọn àfá. Wọ́n ní sọ́rí àwọn mọ́lá tí wọ́n dó léríta àwọn ni ọ fún. Kí lọ tí jó gbé síríta sí kó rẹ̀ fún mọ́lá. Àmọ́ àti wá gbọ́ pé wà náà àfáà ní lọ mówó, wọ́n sì ní gbé síríta. Kí ni ìyàtọ̀ àwọn tánà fún tánà jùlẹ̀ síríta àtẹ́ntẹ́ ní albára ìríta ní ó sàánú. Ẹni wá fún albára yẹn ní owó tán ní ìmọ́ tó gbé fún ó sà fún nìkan. Bí láì mo tẹ̀lé ní ẹlẹ́yìn ni wọ́n sọ gbólóhùn kan lọ kíníkan kíníkan bí ń tàrí bí ń tànù. Sàárà wọn dá ẹbọ lọ gbé lọ. So mùsùlùmí tó bá rẹ̀, ẹ máa rí ààrẹ gẹ́gẹ́ bí opportunity ni. Opportunity ńlá ní fún yín. Èyí sá máa tọ́ ààrẹ báyìí tó ẹlòmí bọ́ wà sí dédé bẹ́ẹ̀. Tí ká máa tọ́ ààrẹ fún ara ní wọ́n náà tọ́ ààrẹ fórí ọ. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tó bá rí kóhun fẹ́ràn rẹ̀, tí ó ìfẹ́ fi àjí ọ. Tó bá fẹ́ràn tí ẹ, tí ò bá gbá ọ̀nà ní kọ́ láti ẹkùnkù mọ́ sọ́mà tọ́ rẹ̀. So bí ẹ bá ṣe pẹ́ lérí ara ẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe àfọ̀mọ́ ẹ̀ṣẹ̀ sí. Àkọ́kọ́ àǹfààní ńláńlá tí ń bẹ fẹ́ni tó rẹ̀ nìyẹn. Àǹfààní kejì, kò láǹfààní àti tó dákún ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn tá a jáde lójúmọ́ yìí, ẹn tó dé yàrá tó ẹn tó súnmọ́ yà yìí níbi tó kéré jù, òun náà ni màá bínú. Ẹn tó gbé jí ń fò náà ní mọ́sálásí bọ́ sí àyè, òun náà ló súnmọ́ jù pé ọ̀nà ẹ̀ tó yá jù. Láàrin ìgbà tí yóò kò lẹ́nu ọ̀nà wọn sí mọ́sálásí, èyàn lè ṣẹ̀. Ọlẹ́fẹ́ wọn mọ́sálásí, àsìkò ní ọmọ àsàrẹ́ lú bàbá pè wọ́n lòwó kọjá sí ẹ̀ ló wọ́ gbogbo ẹ̀ pépépé ní wọ́n sì sojú ókè pé àá tọ̀ àkọ́kọ́ Ọlọ́run fún ọ gẹ́ tó lẹ́ẹ̀kan sí lẹ́nu pé kábọ́ọ̀lù mọ́sálásí náà ó ti fojú rí tiẹ̀. But ẹn tó wà nílé àìsàn kò rí eléyìí. Àwọn mí ń bẹ alan browse ní dáadáa láwọn ọlọ́bẹ̀ o gọ́gù Dáadáa là ń wá lọ́bẹ̀ afẹ́ bọ́yọ̀rọ̀ tá ń sọ iná là ń wá pé kí ni ọ̀rẹ́ ṣẹ̀ríà nípa ọ̀rọ̀ janais ṣe pé nǹkan tó dá ní wá lọ́bẹ̀ bẹ́ẹ̀ bá ń gọ́gù náà, ibi tó ti ń gọ́ lọ́wọ́, wọ́n ti àwọn kankan sí ọ, àwọn èyàn ti sí wọ́n lè gbódìdí àyà obìnrin báyìí, wọ́n fẹ́ sí ọ báyìí ní subhanallah. Ibẹ̀ náà sítánì tó wájú kó tí ẹ̀wọ́n lẹ́kan sí àbá. Wọ́n tó wá sẹ́wọ̀n náà ẹ̀kan náà ní Ọlọ́run ọ̀sà fún ọ́sà ti wẹ̀ kan náà wọ́n kọ̀ fún ọ. Irú ẹni tó bá rẹ̀ kò ní rí àǹfààní. À ń sọ̀rọ̀ ẹ̀yìn kò ní rí. So ọdún ti ní ọkọ̀ sí púpọ̀. So kò ní láǹfààní àti sẹ̀ kọ́lá pẹ́pẹ́ tí máa ń kọ́ jẹ́ bí sẹ́nà ní ọ̀lẹ́mọ̀ ọ̀rọ̀ kó jẹ́ mẹ́mọ́. Ọ̀pọ̀ sí mẹ́bí ara ilé ìjàmà ni wọ́n wá ń rí pé Ọlọ́run kí wọ́n ṣe fún ọ ọ̀sẹ̀ mẹ́wàá fọ́lọ́run. So tó bá rẹ̀ wá ní tàn sọ gbẹ́já ní sùúrù, opportunity ni ààrẹ ń jẹ́ fún wa. Òun ni Ọlọ́run fi fi àwọn ẹni tó rẹ̀ sínú àwọn ẹni ẹ̀sà. Ọlọ́run fi àwọn tó rẹ̀, ó fi wọ́n sínú àwọn ẹni ẹ̀sà. Ẹni pé ẹni tá a bá mọ̀ pé tó bá ṣàdúrà fún wa, ṣe pé nínú ṣẹ̀rẹ́ Ìsìlámù ló wà lára àwọn tàwásùlù ni pé ẹni tó bá rí pé ẹni Ọlọ́run lẹ́ni yìí tó bá ṣàdúrà, Ọlọ́run ó gbàdúrà rẹ̀. Kí ni Islam ká ṣe? Wọ́n ní ká lọ bá ẹni tó ń ṣàdúrà fún wa. Tó rá rí pé Ọlọ́run lè gbàdúrà rẹ̀ tó bá fẹnu rẹ̀ sí, tó rá lẹ́ni Ọlọ́run bá. Lára àwọn tọ́lọ́run bá fún ní àǹfààní gbígbàdúrà láwọn àsìkò kan, òun náà lẹ́ni tó bá rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó láwọn ààrẹ kan, ó láwọn àdúrà kan bẹ, àwọn kan bẹ tó bá ṣe àdúrà nínú àwọn ẹrú Ọlọ́run, àwọn kan bẹ tó bá ṣe àdúrà, àdúrà tí wọ́n bá ṣe ó ní laysa baynahu wa baynaha tarjaman. Àwọn ẹni tá ń sọ yìí, láàrin Ọlọ́run àtàdúrà wọn kò sí ẹni kankan láàrin wọn, direct entry ni. Ànábì wá kà wọn, ìgbà tí ó kànú wọn, ó lẹ́ni tó bá rẹ̀. Ẹni tó bá rẹ̀ ó wà lára àwọn tọ́lọ̀ bá fún nígbàdúrà. Ẹ̀yin orí pé ẹni Ọlọ́run lásìkò ní kí wá ṣe pẹ́ tó bá rẹ̀ náà o, bàbá gébú tó rẹ̀. Fáànù sí bàbá gébú ṣàdúrà fún mi, bàbá gébú ṣàdúrà fún ọ, ìpè ní sẹ́lẹ̀ ọ̀hún. Bí ìgbàgbọ́ ní kíkí àwọn ẹ̀sẹ̀ ṣàdúrà fún ọ ni lérí ààrẹ rẹ̀. Mùsùlùmí tó rẹ̀ là ń sọ fún ọ. Gèfèrí tó rẹ̀, ààrẹ ò lè kó ẹbọ kúrò. Ipá ààrẹ ò ká ẹbọ, ṣíríkì, ipá rẹ̀ ò ká àbíkọ́ kó bẹ, àmáwọn ẹ̀ṣẹ̀ tó kù ipá rẹ̀ ká wọn. Yóò fọ́má, yóò fọ́má. Òun ló fi jẹ́jọ́ kan nínú ààrẹ tó fẹ́ kéré jù tí máa ń dààmú àwọn èèyàn. Kí láàrẹ wọn jẹ́ máa? Ẹ̀rí pé àwọn tí ó sọ ní ó pọ̀, kí láàrẹ wọn? Malaria, ibà. Ibà wá mú sọ àbá kanjọ́ kan. Ẹbí bá múyàn tí ibà tí máa ń dààmú èèyàn bá bó ṣe ra kéré wọn. Ànábì ní kí ló sí ọ́tọ̀ fajúro? Ẹgbọ́n tí ó wí, ó ní ibà burúkú yìí ni, ó fi burúkú, ó fi ròyìn bà. Ẹlákùn, bàbá kan bá dẹ́rọ ẹ̀wò pé ọsẹ ní nípa burúkú, ṣé bà wá sí burúkú in tó gbìyànjú lẹ́tọ́ ní kan wá dìde, ṣé burúkú wá kọ́? Kò jẹ́ kírun dáadáa, àwọn ìmúgbà kò jẹ́ gbà, ṣé nǹkan dáadáa wá nù? Ànábì ní má bu ibà máa. Ànábì ní ẹgbọ́rọ̀ bu ibà máa o, má bu mọ́ láyéláyé rẹ̀, má bu mọ́ o. Èyí kí ló dé? Ìwọ mọ̀ pé àǹfààní ní ibà tí máa mú ìjẹ́ fún yín ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní ibà tó bá mú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run máa fi ń kó àwọn ẹ̀ṣẹ̀ wa, máa fi ń kúkú lára wa ni. Gẹ́gẹ́ bí máa ń jẹ ẹ̀ṣẹ̀ ni, gẹ́gẹ́ bí igi tó bá gbẹ gan, igi sẹ́pẹ́ bí náà ṣe máa ń jẹ, igi àkólà, ọ̀sán bí náà ṣe máa ń jẹ wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ibà ni máa ń jẹ àwọn àṣìṣe wa, ìbànú. Àti wá sọ àwọn àìsàn míì, àìsàn jẹjẹrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tó bá rẹ̀ wá, ká máa rí àwọn rí pé àgbákò bá wa. In tó kàn kàn wá ní pé ǹjẹ́ àárín èmi àtọ́ náà ọba sósókè ní yìí so dán. Ìyẹn ni pé sí mùsùlùmí ni mí? Tí ẹ bá ti jẹ́ mùsùlùmí ti tán. So àǹfààní mẹ́bí ààrẹ nìyí. Ẹni tó bá wọ́n mọ̀ bá àǹfààní yìí, kó wáyé pé ọ̀nà, the only ọ̀nà kan ló kù tí wọ́n ní ààrẹ ìfilé kó láàrẹ ká ní ọ̀nà ṣíríkù ní ọgbà àbọ̀ nígbà. Ẹ̀sìn wò mí.
Èyàn nígbà tó ti bí ọgbẹ́ títí, àmọ́ká ní ọ̀nà míì ni kọ́dà ara àwọn míì wọ́n láwọn jẹ́ níbi ẹ̀dá. Àwọn míì lẹ́yà ìfẹ́ ìwòsàn ìlọ ìmọ̀ ìmọ̀ mi wá ìwòsàn kankan mọ́, mo fẹ́ ní sùúrù kára ẹ̀ pàmí àwọn kan bẹ̀rẹ̀ àmọ́kọ́tẹ̀ ikọ́ ọ̀rọ̀ wọn ni kò lálàáfíà tó lọ́dọ̀ àwọn apákan náà àfà. So ààrẹ tó bá mọ́ wa o, ẹjá máa rí gẹ́gẹ́ bí opportunity fún wa àtàbà jẹ́ mùsùlùmí. Wọ́n ní bí ọkàn sọ̀hábíyà ìkánà arábìnrin kan kọ́lọ̀ ní káwọn àwọn ìyàwó wa, àwọn tó yẹ kán jọ lélẹ̀ yìí, àwọn wọ́n yí ká wọn àtàn wọn, wọ́n yí ká wọn. Àwọn ìyàwó wa wọn ní ìtàwọn sọ̀hábíyà wọn ní lé ẹ̀rà fún wọn, àwọn mẹ́sì ní wọn ká abẹ́ǹkà lẹ́ẹ̀kà wọn lẹ́ẹ̀fì jọ wọn mọ́jọ̀ yá rẹ̀ ẹ̀nà ìfúnyà mú jájẹ ìfúnkífún lọ jájẹ ó lọ já fún àwọn Àìsà jẹ. Ẹwọ imagine, ẹwọ arábìnrin tàbẹ́ sọ̀rọ̀ rẹ̀, wọ́n ló gbọ́ ẹ̀nà àlẹ́bí jọ kan pé ma yuridullahu bihi khayra yusibu minhu. Gbogbo ẹni tọ́lọ̀ bá ti rú dáadáa kan, yóò sì fi àdánwò, yóò fi ìnira, yóò fi kàn ìtọ̀ Ọlọ́run. Níjọ́ tọ́lọ̀ bá ti ajẹ́ pé ìtumọ̀ hadithi ni pé nígbà ọba ti rí problem báyìí, ah báríkà àmọ̀tọ́gbẹ́ Ọlọ́run ara tí láti jọ ilẹ̀ Ọlọ́run tó bá rí nira, Ọlọ́run sí kí ni kèrántí ẹnu kètí ìró dáadáa kan ìtàdí sí sọnù ma yuridillahu bihi khayran yusibu minhu. Ẹni tọ́lọ̀ bá ti ró dáadáa kan, àfàdánwò kan tí wọ́n bá yí. Wọ́n la máa fi sọ pé mùsùlùmí gbọ́dọ̀ máa expect àdánwò ní time to time. Pé ìbá lọ omi ó tó dé, èyí tó lọ ní tó sí ní kalẹ̀. Mùsùlùmí bọ́m̀bẹ̀ tálíkì àbọ̀nà ìbọ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní tí ẹ̀ tó ń sá fún yóò sí sí kò possible fún mùsùlùmí kó wá lọ láìfẹ́ lọ bẹ́ẹ̀. Bí sọ̀rọ̀ kan bá ti lọ tí tọ́rọ̀ pé mo dúpẹ́ lọ́nà ọba láàrin ọ̀sẹ̀ kan kọ́sẹ̀ tó padà bá ọ̀yẹ́ tó hèmí ṣùgbọ́n bọ̀kànjẹ́ orí ní fún arábìnrin wa gbọ́ ẹwà wọn léyìí ṣe dá sí àyínú tọ́lé ha, ó yẹ wọlé wá Hudhayfa, ó yẹ wọlé wá wọ́n ti rí. Náà ó bá lọ bá ní Muhammad ìdí lọ bá nẹ́bí kò ní pé òun fẹ́ kọ́kọ́ ọmọ olóòlò òun ọmọ nira lọ́dọ̀ àwọn òbí òun tó rọ̀ kan náà àmà nira pé àjẹ́ lónìí, àjẹ́ lọ́la, àjẹ́ lónìí, àjẹ́ lọ́la kò sí. Èso ọkọ mi ìsọ́dà nẹ́bí kí ló dé sáàsó ń bẹ̀ dé kò sọ nǹkan kọ́kọ́ lẹ́yìn tó yẹ pé tó lè dá ara lẹ́nu lónìí náà. Kí ni máa fẹ́ rí tì sí? Àjẹ́ lánàá àdánà ló dákọ̀ níjẹta gan kọjọ́gá ilá mùsùn bí lásìkò Buhari lọ́dọ́ pé kọjọ́gá ilẹ̀ mùsùn àwọn yóò mú kásán sùn wàláì. Àwọn míì wọ́n wọ́n àní ẹni tí ó mọ́ tó fẹ́ jẹ láàlálẹ́ yóò àwọn ẹni mo ti rí ẹnìkan mo fi ọ̀nà búra ó dí ti túrà tíra lọ́wọ́ gbé bá mi sọ yìí Bukhari ó lọ fẹ́ ta ẹ́ta tíra àbá ó lọ fẹ́ ta nìkan márùn ra yóò tó wá ta náà ó tó lẹ́ẹ̀sì tíra yìí wọ́n jù báyìí lọ. Ó ní àbá mo yú àwọn ilé mílẹ̀ báyìí nǹkan kan tá jẹ báyìí ò sí látàárọ̀ òjòpá àwọn ọmọ mi àwọn fi rúra àwọn tẹ̀ gbàwẹ̀ àwọn ọmọ gbàwẹ̀ tí wọ́n ilẹ̀ ló tó wá sú yìí kò sí bílẹ̀ bá mọ́ ń kọ́ òun ò sì rí sẹ́gbà bí kìlà rẹ̀ yẹn sọ yìí kò kọ́ ilọ́ àkà. Subhanallah. Ìyá ń jẹ́ àwọn yàbá àwọn àkọ́ sí máa ẹlòmí ò ní sólè possible láyé ló fi jẹ́ pé àwátá bá ní jẹ́ Islam ó perfect, kò sí yọkó, kò sí fi kan gbé sọ́lẹ̀ kan. Islam ó fi sàrà kalẹ̀, ó wá compulsory zaka, kò wá sọ fún ọ pé ó dìgbà tí nira bá mú ọ kọ́ tó ṣe bí àwọn àfá Nvidia bí wà lábá délẹ̀ tó sí sàrà fún èédà ìlú sàrà fẹ́.
Mọ́ àtàtírà ẹ̀ ẹrù májì kí wọ́n ta òtítì tíra tó lè sàǹfààní ẹwọ̀n fún òtẹ́ kéwú sáàmàrọ̀ ní kéwú ni. Sọ yí Bukhari. Ìlú ní mẹ́ta gbogbo tó lóhun tánà ní sinà ó bá jẹun alẹ́ mẹ́ tààrọ̀ iná yóò mọ́ sófin náà ní wọ́n rí tọ̀sán jẹ́ bẹ́ náà pítà ti lọ ẹni yìí ìtẹ́ lọ kọ́ bá nẹ́bì ni pé òun ò rí náà lé ọkọ òun. Kẹ́yìn tó kó lè ayé wọ́n sí ṣàdúrà rẹ̀, Ọlọ́run jẹ́ ní ìrìnàlẹ́ ọkọ yíò, Ọlọ́run ní jẹ́ èyí sí á ní ìrìnàlẹ́ ọkọ só pọ́síbù ni bí àkọ́ ń ṣépè fún yẹn ni o. Ìnira tí ó ju mọ́nì rẹ lọ, Ọlọ́run jẹ́ ọkàn lé ọkọ rẹ o. Àmọ́ pé òní kan kò sí ọgbọ́n tẹ̀ mẹ́dá sí. Kódà kìí ṣe pé ó níyàwó méjì níyàwó mẹ́ta kọ́. Ó jẹ́ pé wà tó kọ yẹn náà ni Ọlọ́run sì gbé àgbákò tí ẹ dé àwọn àbúrò ọkọ ni. Àbúrò ọkọ mi burú o, ipò ọkọ sí ká. Ìyàwó máa sunkún, àbúrò yìí náà ni kò sí mọ́ tó lè ṣe sí. Àbí ẹ̀yìn erin ni abẹ́ jáde. Omi ó sì ń bẹ wà láì ìyá ọkọ ní àgbákò. Ẹlòmí bàbá ọkọ náà ni, èsì ọkọ nìkan, àgbákò bàbá ọkọ mi náà. Kọ́lá bàbá ọkọ mi lè máa báyàwó rẹ̀ sún ọgbọ́n ọ̀sọ́ ohun ní ọba sọ ipò ní o. Sàbábò ọkọ̀ èsì gbélé àdánwò kan tó náà. Arábìnrin yìí dé, wọ́n máa lọ pẹ̀lú ànábì àpẹẹlú ọkọ rẹ̀ lẹ́sìn wọ́n bá tákìtì náà farabó yẹn náà wọ́n bá dìde nílẹ̀. Ó bá kọ́ pé ọkọ pé ọya yápadà sílé. Ẹwọ́n kan sọ́lọ́ wọn fẹ́ràn àbá àrí àdánwò. Ẹ̀yìn wá chẹ́kì ara rẹ̀. Ọdún mélòó sísìn kò rí ọmọ fún ọ. Ọdún 5 sísìn kò rí ọmọ fún ọ. Kò rẹ̀ yá fún ọ. Kò rẹ̀ àbúrò fún ọ. Kò rẹ̀ wọ́n náà. Kò rẹ̀ yàwó rẹ̀. Kò rẹ̀ ọkọ rẹ̀. Àwọn ọmọ orí jẹ́ lónìí kò ṣẹlẹ̀ fún ọ láàrọ̀ ọdún 5 sísìn. Yẹ́ra rẹ̀ wò dáadáa. Àwọn mẹ́bẹ̀ẹ́ tán gbé ìgbé aláfà bẹ́ẹ̀. Ó yẹ kí yẹn kíyèsí ara èèyàn. Èyí sọ́nà sí fẹ́ràn báyìí. Àwọn sọ̀hábà, àwọn ará dánwò tí wọn náà. So bí tá ti lọ jàmáà, bí ààrẹ bá ṣe wá, ẹ má jẹ́ àrí ààrẹ igẹ́ bí pé tamọ́sẹ̀ àgbàbùkan tó mẹ́bí ààrẹ nù. Bá ààrẹ bá ti ń pẹ́, tàlẹ́wàṣẹ̀ ọlọ́nà lọ́sẹ̀ àbí tó bá níta lọ́sẹ̀ tètè fún ẹlẹ́sì ká má gbì sẹ́mi rẹ̀. Tí tàlọ́wàṣẹ̀ báyìí tó Ọlọ́run tó wá fún ilé ikàn? Ọlọ́run mọ́ sẹ́ tó fún ilé ikàn mi ó, torí kò sẹ́ tó ní kàpá ẹ̀. Ọlọ́run àbẹ̀ọ́ gbogbo àwọn tí ń bẹ lórí ìnira lásìkò tá wà yọ Ọlọ́run mọ́sà sí fúyẹ́ fún Ọlọ́run, mọ́sà mú wọn dúró. So tí ààrẹ bá ṣèyàn tí ò bá dúró dáadáa, èyàn lè di káfìrí látara ààrẹ yẹn. Òun lẹ́fì máa rí gbogbo àtàwọn àfáà tá máa fẹ́ sọ̀rọ̀ pé bá ti máa ń sòkú nù ṣẹ̀ríà Islam, wọ́n sì kéde yìí, wọ́n máa ń bẹ̀rẹ̀ láti bí ààrẹ ní báwọn bá ti máa ń ṣe nù, torí bí ààrẹ náà lágbà ọ̀pọ̀lọpọ̀ tí sì máa ń kún kọ́ ìmọ̀ jẹ́ pé láti ààrẹ. So agbọ́ ní sùúrù. Látara sùúrù tánàbí gbà wá níbi ààrẹ, tó bá rẹ̀yàn fún ọ àbí ọ̀nà lọ́rẹ̀ ní ẹ̀yin méjì ẹjọ́ ní sùúrù. Bẹ́ẹ̀ bá ní sùúrù, wọ́n gbégbé kúgbélé yín lọ́wọ́. Wọ́n alọ́dà fàlà wọn ti gbà ọ̀dà fàlà ti gbà àwọn àfà, àwọn ẹni Ọlọ́run tó bá sì lẹ́ láwùjọ tó bá yìí, ẹni tẹ́sì bá ti yé tó bá ti ní ọ̀dọ̀ àwọn ẹni láti gbà, yóò ti mọ̀ pé Alhamdulillah, àti mọ́ àwọn ọ̀rẹ́ tẹ́ sọ àwọn ẹni èṣù náà pọ̀ náà àfà lónìí náà gbé gbogbo àwọn èèyàn lọ́wọ́. Ẹlòmí yóò rẹ̀ wallahi láàdí wọ́n sì ní kó lọ rí nǹkan mọ́lẹ̀ tó gbó rẹ̀ kí ló ti ájọra wọn, ó rẹ̀ ní ẹni lọ rí nǹkan mọ́lẹ̀. Ẹlòmí yóò rẹ̀, tó bá rẹ̀ wọ́n dábí kó lọ pa ẹran dúdú. Kí ni kọ́ntà ìlákọ̀wọ́ ní bẹ láàrin ẹpẹran dúdú? Kò sí gbọ́rọ̀ jẹ́mẹ́ o, kò gbọ́rọ̀ jẹ́mẹ́ o. Ààrẹ náà ni Àní Muhammad Ànábì sọ̀rọ̀ kan, ẹ̀dàkùn ọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ àti Mẹ́ka yìí, ẹjí kan máa rí lóṣẹ̀lẹ̀ ayé wa, kí wọ́n máa rí èèmà èèmà nínú ṣẹ̀lẹ̀ ayé wa. Ànábì ní ajaban li amril mu'min. Ànábì ní èèmà èèmà ń bẹ nínú ṣẹ̀lẹ̀ mùsùlùmí. Èèmà, nǹkan tí máa ń sí àwọn èèyàn ní èèmà tí wọ́n bá gbọ́ pé èèyàn ń ṣe léyìí inú ṣẹ̀lẹ̀ mùsùlùmí ló wà. Ẹ̀tọ́ jẹ́ mùmínì ní Ànábì sọ̀rọ̀ ajaban li amri Mu'min. Èmà ń bẹ́nu sẹ́mi mùmìní. Ẹ̀hẹ́n. Inna amrahu kullahu khayr. Èmà tó wà ń bẹ̀ ni pé inna amrahu kullahu khayr. Gbogbo àlámọ̀rí rẹ̀ pátápátá látòkèdélẹ̀ rẹ̀ oore ni. Sísì máa rọrùn bẹ́ẹ̀? Gbogbo àlámọ̀rí yẹ kó jóre. Ànábì ní tọ́rọ̀ mùmìní sí mọ̀ sínú. Gbogbo àlámọ̀rí mùmìní oore ni. Èyí tẹ́ yóò máa rí pé aburú báyìí lọ́dọ̀ mùmìní kí wọ́n jẹ́ oore ni fún. Ọlọ́mọsà sí àmùmìní o. Ànábì ní wa laysa dhalika li ahadin illa al-mu'min. Èyí tá sọ yìí kò lè wà ní àlámọ̀rí ẹni kankan láyé àfẹ́gbá jẹ́ mùmìnì nìkan. Tó pé gbogbo àlámọ̀rí rẹ̀ pátá láìpẹ́ from A to Z, alif dé yá khairu, orí ló jẹ́ sí fún. Wa laysa li dhalika illa mu'min. Ànábì ní kò lè rí bẹ̀ fẹ́ lómi àti mùmìnì nìkan. Bó ló ṣe rí bẹ́ẹ̀? Ànábì ní ìtumọ̀ pé in asabatihu sarra shakara. Bí mùsùlùmí bá rí oore látọ̀dọ̀ Ọlọ́run, ṣáka, ó sì dúpẹ́. Fakana khayran lahu. Ọpẹ́ tó dáhùn ní orí ló jà sí fún. La in shakartum la azidannakum. Tẹbá ti dúpẹ́, ìsàlẹ̀kún fún yín ni. Mùmìnì ló sì mọ̀ pẹ́lú láyé. Ẹni tí ìbá ṣe mùmìnì kò mọ̀ pẹ́lú. Bá bá fẹ́ dúpẹ́ ọmọ tọ́lọ̀ fún wa, ó sì nílànà tí Islam gbé kalẹ̀. Mùmìnì nìkan ní ó tẹ̀lé àlànà. Ẹ̀pà ẹran, ẹ̀fà àwọn èèyàn tó bá wù yín, jọ́ keje, ẹ̀fà rí fún ẹ̀fọ́lọ́pọ̀ dáadáa, kò gbá lọ. Àmẹ́ni tí è ṣe mùmìnì tó ń lọ fẹ́ dúpẹ́ orí ọmọ, àgbákò ló tó dálẹ̀. Wọ́n láwọn àwọn tí wọ́n ṣe kó wọ́n tán gbé ọtí kalẹ̀, kí lọ́nà wọ́n ṣe? Wọ́n láwọn dúpẹ́ náà kọ́ ni, ẹbá mẹ́ kílẹ̀ ṣe lónìí, àyọ̀ ní tọ́nà fún alọ́mà lẹ́wọ́n mú tí. In tọ́nà ọba ṣe ní haram, pé káwọn èèyàn ó ṣe, ó ṣe ní haram pé wọ́n wọ́rọ̀ ṣe, òun làwọn èèyàn fi ń dúpẹ́. Àwọn míì ìlú ní. Kódà tíyàwó ìyàwó èyí ọlọ́mọ, wọ́n ní kó bọ́ sójú agbó, àwọn àfá abẹ́gbó fún ọ. Olúwọn aká láàyè àwọn àfá dọ̀tí láwùjọ ibà. Wọ́n wá ní kó bìnrin, obìnrin, ìyàwó ìyàwó, wọ́n ní kó bọ́ sójú agbó kó máa jó, àwọn fẹ́ gbówó fún. Àwọn àfá yẹn wà láì wọ́n dá gan, wọ́n wá owó fún mi, wọ́n sọ di dìdìrì ní adú rẹ̀ wọ́n sọ, wọ́n á pẹ́ ọtíta àtọkọ náà dìdìrì ń datọ́. So Ànábì sallallahu alaihi wasallam ó ní fakana khayran lahu. Ọpẹ́ tó dá lórí ìdùnnú tó ṣẹlẹ̀ sí òní, Ànábì lórí ló jẹ́ sí fún. Wa in asabatihu darra, tí ìnira bá wá ṣẹlẹ̀ sínú sẹ̀mí ayé rẹ̀, sabara. Ànábì ni yóò ní sùúrù, fakana khayran lahu. Sùúrù tó ní òní, orí ló jẹ́ sí fún. Mùmínì nìkan ló ráǹfààní yóò. Níjọ́ tí ìnira bá ti wá bá ọ, àárẹ̀ ni, nǹkan míì ní, ní sùúrù o. Sùúrù tọ́ ní òní, òrìn ní kílò rẹ̀ tọ́ bá ní sùúrù. Torí Ànábì sallallahu alaihi wasallam ó padà sọ bí hadith mi frankly. Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tọ́lọ̀ bá fi àárẹ̀, tọ́lọ̀ bá fi àárẹ̀ múnú mùmínì, tọ́lọ̀ bá dánwò, Ànábì ní tó bá dúpẹ́ fi ààrẹ ni ó, wa man radiya falahu ridha. Ẹni bá yọ́nú sí ìnira àárẹ̀ tọ́lọ̀ fi kàn, falahu ridha, yóò padà dúnú káyìn náà ni ó ló ní ìyọ́nú fún rẹ̀. Bí ẹ bá sì banújẹ́, eré ara ẹ̀ ló banújẹ́ fún, ó sàbá fún rẹ̀ ni. Ẹ̀gbọ́n tánàbí sọ bí hadith mi. Ànábì sallallahu alaihi wasallam, hadith náà wà ní Bukhari, hadith Anas ni. Olóhun gbọ́ta bí inna Allaha ta'ala qala idha ibtalaytu abdi bihabibatayn fasabara awwadtuhu minhuma aljanna. Annabi sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run bá sọ bí hadith qudsi, ó náà ní gbogbo ẹni tí bá dánwò pẹ̀lú olólùfẹ́ rẹ̀ méjèèjì tí bá fi sí àdánwò fún, Ọlọ́run ní Tó bá di gbé alìkìyàmà ìfì àlìjẹ́nà ní fi rọ́pò fún ẹni tí bá gba olólùfẹ́ rẹ̀ méjèèjì. Tó bá fi lè ní sùúrù lérí ẹni o, tí bá gba olólùfẹ́ rẹ̀ méjèèjì lọ́wọ́ rẹ̀, tó bá wá ní sùúrù lórí ẹ̀, Ọlọ́run ní tí fi rọ́pò fún ọ pẹ̀lú sùúrù tọ́ ní òní àlìjẹ́nà. Kí ló tó wá tó àlìjẹ́nà láyé? Kò àlìjẹ́nà là ń wá. Kí lolólùfẹ́ rẹ̀ méjì yí ayé àjẹ́mà? Àìnáà, ojú rẹ̀ méjèèjì. Ìfẹ́rẹ̀ láíláí gbogbo ara mo fẹ́. Ọ̀sẹ̀ wà lè jẹ́ náà gbogbo ara fẹ́ rẹ̀ ìfojú ìfojú Ọlọ́run wá promise. Ọlọ́run gbogbo ẹni bá gba ojú lọ́wọ́ rẹ̀, ojú rẹ̀ méjì tó fi nínà máa, Ọlọ́run ní ìfì nǹkan tó bá ní sùúrù, ìfì nǹkan mẹ́ rọ́pò fún, àlìjẹ́nà fi rọ́pò fún. Àà ẹni tó jù rẹ̀ bá fọ́, Ọlọ́run sí nǹkan bá tó bá máa agbá ìtí nínú eríkèríkè ara wa, èyí tí ń sẹ́jù tí sì ń kọ́ bá wọn yòókù, ojú ni. Ojú àtẹ́tí àmọ́tójú pọ̀. Òun náà ní ó rí nǹkan ní kan tó ní ọgbẹ́. Òun náà ní ó róbìnrin tó fáìn, etí ò lè róbìnrin tó fáìn. Bó bá sì gbọ́, kò gbà tí ò rí kò lè fílì rẹ̀. Ọmọ kan, ọmọ tá máa ń ròyìn náà ni Al-Mujahid, ọmọ tó fọ́ lójú. Wọ́n ṣe tàbí ìjọ kan. Àfáà yí wọ́n ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé ojú rẹ̀ tó fọ́ yìí, ìjọ ayébà bánújẹ́ láyé rí pé ojú mọ́ fọ́? Ó lò ṣẹlẹ̀ sóhun rí. Ọmọ èké olóhùn ìgbà tóhun ti gbọ́n òun ò bánújẹ́ lórí ẹ̀rí ṣe pé ó mọ̀ pé ìgbà tí ẹ̀gbọ́n kọ́ sí àbánújẹ́ ni, kí ló mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀? Àfáà yí wọ́n ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé ìjọ máa ń bí Ọlọ́run kó dá ojú ìpadà fún ọ tó bá kírun tán? Èyí olóhùn ibẹ̀ lọ́wọ́ rẹ̀ olóhùn etí ẹ̀ ohun fẹ́ rí láíláí òun. Afáyẹ bẹ̀rẹ̀ sí ní sọkún ni afáyẹ sí tàbí òfin pé bá rí àgbákò tó bá tó nínú àgbákò ní gbogbo tẹ́yẹ fojú rí ní síra yìí, tó bá di jáde kìyàmá, èmi ò ní sèsìrò pé in tó fojú rẹ̀ sí dà. Òun bọ́m̀bẹ̀ léyìn àwọn ọ̀bọ́m̀bẹ̀ o. A sèsìrò bá àgbákò sí rómi ẹ̀mí ojú o. Àmẹ́ tí ò bá ní ìnira ń bẹ fún láyé lóòtọ́, àmọ́ Ọlọ́run ní ọgbọ́tuhu tó bá di gbé alìkìyàmá etí fi rọ́pò fún mínú mọ́ lẹ́yìn àwọn méjì tó gbá ní alìjẹ́nà, alìjẹ́nà ni. Nínú ààrẹ tó síbẹ̀ ní lágbà tọ́lọ̀ máa fi sí ẹ̀ láyé oníkíní oníkójú fọ́. Òun ló fi jẹ́ pé jọ́ kan ìyá kan lọ bá Ànábì Muhammad, ó ní wà Nábì, wárápá máa ń dààmú mi, àìsàn wárápá nínú àwọn àìsàn táìfẹ́ láyé ni wọ́n ní máa ń yẹ̀yẹ̀yàn. Àṣẹ tí wárápá mú tó jẹ́ mùsùlùmí, àṣẹ tọ́lọ̀ fẹ́ràn ni, tó jẹ́ kíni, tó jẹ́ mùsùlùmí, ẹgbẹ́ ìtẹnumọ́ bá àti jẹ́ mùsùlùmí láwùjọ yìí kò yí sí, kò yí sí. Ìyá ẹ̀rọ bá ní Muhammad, ẹmọ wárápá máa ń fi yẹn sẹ̀sìn, àsórí ni fún yàn. Ẹni tó bá mú tó wá ní ọ̀n wá wòsàn sí kò kéṣe tó burú, àmọ́ ẹgbẹ́ wòsàn tó wá ní kọ́ wá ọ̀nà ẹbọ ni sọ́ àgbàbẹ̀ pẹ̀lú oore yìí. Ìyá ẹ̀rọ bá ní Muhammad, obìnrin ní bá irú àwọn tafẹ́ káwọn ìyàwó wá jọ lélé àwọn ọmọ ọlọ́bìnrin ọlọ́pàá nìkan jọ wọ́n. Olúwa Nẹ́bí, ṣàdúrà fún mi kí wárápá yìí lọ. In dójú tì mí. Kọ́dà nígbà tí Abdullahi ibn Abbas radiyallahu anhuma nígbà tó fẹ́ rìpọ́tù hadith arábìnrin yìí, ó ní ẹgbẹ́ ń fún yín ní ìró nípa arábìnrin dúdú kan, kìí tó sọmọ lábáwá, dúdú ni, tó pé min halil janna, ọmọ àlìjẹ́nà sí ni. Ànábì ló kọ́ ọmọ àlìjẹ́nà. Torí tó ṣẹlẹ̀ yìí ló fi lọ́mọ àlìjẹ́nà. Ó ní arábìnrin lọ bá Ànábì sallallahu alaihi wasallam pé wà Ànábì, wárápá ń dààmú mi, bá ń bẹ lọ́n kó lọ. Kí l'Ànábì sọ fún? Ànábì ní isbiri walakil janna. Tó bá sì lè ní sùúrù lè wárápá tí dààmú rẹ̀ yìí kó mọ́ kọ̀ntín lọ bẹ́ẹ̀, kọ́ wá wù àlìjẹ́nà. Kò bá sì dá o. Àbítọ̀ pẹ́kọ́ sì kò sí wọ́ bẹ́ẹ̀ kí n bẹ náà bá fún ọ kí wá pàí lọ. Àmọ́ kò sí àsọ́ránsì pé ọmọ àlìjẹ́nà ni o, kò ìsúnmọ̀ ọmọ náà ni o, àmọ́ àlìjẹ́nà rẹ̀ tó kí ni yìí kò dájú. Àmọ́ tó bá lọ ní sùúrù ó sí kí ni yìí Ó dájú nù. Tó bá níbi wà láti ọwọ́ lè ní sùúrù wà láti lè jẹ́nà ọwọ́ lè jẹ́nà lẹ́yìn rẹ̀. Obìnrin bá lẹ́ẹ̀sọ́kùnrin ẹgbẹ́ tó lọ sọ? Ó ní asbir, a ní sùúrù, àlìjẹ́nà mo fẹ́ gbámẹ́ ló láyé. Yóò bá lára àwọn ọ̀rọ̀ kan sọ tó yáyì tí wọ́n lò, wọ́n ní ọdún mẹ́rin láàrù láyé táwọn ẹwù ní ẹ̀sìn wọ́n sí pé kúdè, ẹ̀sìn sí pé kúdè, ẹ̀sìn pé kúdè, ẹ̀sìn tẹ pàró òkájọ́lá òyèrè tẹ́ ayọ́lá Ṣetánì. Ìyá ìlú wọn ní sùúrù kó lè bàwà Jánnà. Ó ní àmọ́ o, kí ní kàmọ́kẹ́kọ́ bá ń bẹ lọ́wọ́ tí wọ́n ìbá mú mi, ìmọ̀ gbasọ lọ́rùn mi níwà wà ní ọwọ́ ẹnu yíò ní pé tó bá mú mi kásánwọ́ bọ́lá àgbọ́n ànábì wa bá bẹ lọ́rùn ilé yóò kásánwọ́ bọ́lá rẹ̀ mọ́, àmọ́ kó rí mi ní wárápá. Ṣé pé mọ́ sọ pé ìmánì lẹ́ẹ̀kan tí máa ń ṣẹlẹ̀ sí yàn bí ìwé lọ́mọ pé yán ó ọ̀gbọ́ ó ti Ọlọ́run. Bí àwọn òbí yẹn bá tẹ̀lé yẹn lọ kan káfà wá sí bá wá sí fún yẹn pé àwọn ní dàmú rẹ̀ wọ́n fásitì ní sùúrù fọ́dọ̀ máa lè jẹ́ náà. Wá ní mashallah, mashallah, ní sùúrù. Mo ṣàwọ́ ọmọ òfò ọmọ ìdọ́ Ọlọ́run, ọmọ òfò làwọ́ pé wòlí Ọlọ́run. Tẹ́gbọ̀n pé àwùjọ tí wà yí ajìnà sí ìmọ̀ ẹ̀sìn, ajìnà ságbọ́rí ẹ̀sìn. Jàmáà, gbogbo tá ń sọ náà ni pé ẹni tọ́lọ̀ bá fi ìnira kan ma ní sùúrù wà fọ́nà ọba ti rántí rẹ̀ nù tó mùsùlùmí ni ọ. Àwa tí ọlọ́wà tí aláàrẹ̀ tó tẹ́ ti wá, ẹ jẹ́ ká náà ní sùúrù. Ẹ má jẹ́ á wo ìnira tó mú arákùnrin wa pẹ̀lú fẹ́ta ní sí. Ó lè jọmọ wa, ó lè jọ́kọ wa, ó lè jáya wa, ó lè jóbi wa méjèèjì. Ẹ má jẹ́ á wo ìfẹ́ ta ní sí wọn pé ìnira ti pọ̀ jù, káwà gba ọ̀nà haram. Kìí ṣe pé ń tà ń sọ ni pé ká má wá wòsàn fún wọn o. Kìí ṣe pé tà ń sọ mọ́ o. Ẹni wá wòsàn fún wọn. Àmọ́ ìwòsàn yìí pé bí ọ̀nà haram ló kù, ẹ má gbà o. Àwọn ọ̀nà haramu ló sì pọ̀ nínú àwọn ìwòsàn táyẹ máa ń gbé wá báyìí. Àwọn haramu ló kù. Gbogbo ọjọ́ tí hospital tí wọ́n fi lè kọ àárẹ̀ mọ́yàn lọ́wọ́, tó ní àárẹ̀ yóò kìí ṣe hospital, ẹ lọ fi ẹsẹ̀ létọ̀. Nígbà tó bá ṣẹlẹ̀ sí yín, ẹni ibi tẹ́ ti gbọ́rọ̀ ní ibi tẹ́ ti níbi sùúrù gan lélẹ́ yóò, torí kálukú mọ̀ mú wá nínú àwọn mọ̀lẹ́bí. Ah, aláfà kan ògúnná gbogbo ni tí ń já náà ẹnu ọ̀gbìn, Ọlọ́run fi yẹn púpọ̀. Ẹnìkan ló tún ní àwọn àbákan bẹ láwọn ibi tó ní agbálẹ́mọ̀ lọ. Tẹ́wọ̀ pé sí ayé sí bẹ́yà yìí, àwọn ibi tẹ́ dé ilé ayé sáyẹ̀ sí bẹ́yà yìí lẹ́mọ̀ tọ́lọ. Ẹ farabalẹ̀ o, gbogbo àìsàn tí hospital wá fi lè kọ̀, solúsẹ̀ ẹ̀kọ́ ló kù fún. Bí ẹ bá gba bomi lẹ́yìn rẹ̀, yóò yìí nínú Ọlọ́run bá wọn. Solúsẹ̀ ẹ̀kọ́ náà ni ar-ruqyatu ash-shar'iyya. Rúkíyà ló kù. Rúkíyà yìí gangan òun ni arábìnrin béèrè fún lọ́dà ní Muhammad. Tàbí ìbìnrin kó ní sùúrù. So tẹ́ bá ka rúkíyà ẹ̀ka ká kó lọ, kí lẹ́yìn ó ṣe? Ẹ ṣe sùúrù ni ó walakumul janna. Ó dùn bọ́, ó sì tó ń sọ, ó kú lílò rẹ̀. Ọlọ́run a bí ọ́, a fi tító bèèrè a fi bí ọ́. Gbogbo tá ń gbọ́ láàárọ̀ yìí ó ní agbára púpọ̀. Bá ṣe ń gbọ́ olèmọ́lágbára tó bẹ́, àmọ́ tó bá títẹ̀tì bí kù rẹ̀ bá dé, wallahi lára pé kò rọrùn. Ọlọ́run níjọ́ tó bá ṣẹlẹ̀ sí wa bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sàjárí lò bẹ́ẹ̀, mọ́sàjárí lò bẹ́ẹ̀. Ìnira, ìnira, hayagayagaya, ìnira ṣẹ́jú kan yóò sì gbàgbé ìgbádùn. Ẹ̀wọ́ bí bá pààyàn ní ebíjọ́ kan wá pààyàn lásán, ebíjọ́ kan yóò sì dàkúdà, yóò sì bẹ́ẹ̀ lè mọ́ bínú sọ́lọ̀. Bí ò bá dúró dáadáa, kí mọ́ ṣe fún ọjọ́ kan, one day, àbí kí erí fọ́ múyàn fún a day, fún 27 hours, I mean 24 hours, kó fi fọ́yàn láàrin tó lágbára, kó bí ó sì máa bọ́ ní ojú yàn. Káwò ìlera ní kátọ́ ní for many years.
Tó bá pọ̀ bá débì kan ní ṣìṣẹ́ tání ogun wábúyàn yìí, àpàdà tó bá já sí bá pé tí lọ́lọ́run ló já àdúrà gidi ní o. Bá sí náà ń sọ yìí, ó dùn sọ o. Bá sí náà ń gbọ́ yìí, ó dùn gbọ́ o. Ọlọ́run òun ló fi dá bábá sàdúrà ẹ̀dàkọ̀já máa fi ṣe gbogbo nira tí ó kàn wá tí pa imọ́ ni wa ò ní ká tágbàdì káfì ọlọ́mọdé kàn wá. Àdúrà tá máa ṣe nù. Àmọ́ pé ọmọ fi nira kọ́ àdúrà dáradára ni wọ́n gbẹ́nìkan tí ò fi nira kàn láyé rí. Ó fi kan Muhammadu. So àdúrà tí ò ní sí láìláì mọ́ sí má. Kọ́dá nínú Sahih Muslim, ìkan àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam in sí ẹrú àdúrà bàbá Ànábì. Ànábì ní ọwá mẹ́sì àdúrà. Wọ́n fi ní àmọ́kọ̀ yí kò sáré fún àmọ́kọ̀ yí bẹ́ẹ̀ lọ́kọ̀ yí wọ́n fi ní àmọ́kọ̀ wa Ànábì mọ́ sí àdúrà fún mi má láyé rẹ̀. So àdúrà tí ó ṣe ṣe ní ọlọ́mọdé àrí nira, ọlọ́mọdé alágbàkó, ọlọ́mọdé àrí wàhálà ẹ̀ bá dé ìkan gbogbo ẹ̀. Àmá kò sẹ́ni tí èé ní máa fi sọ pé gbogbo àwọn tó lè rẹ́dù òní sẹ́ni ẹ máa bọ̀ wá, gbogbo máa ṣe yí ẹ máa kọ́ bọ̀. Ṣe rí nǹkan kan ló sọ náà tó fi ronú débẹ̀ o? Nǹkan kan ló ṣe lọ́fẹ̀ pé mo ló fi kù báyìí tí àwọn jáde àwọn ọ̀rọ̀ lọ. Nǹkan tó ṣe nù, nǹkan kan ló ṣe tó náà fi dèrò pé bá pé bá ní tọ́lọ̀ wọn bẹ́ ṣe àwọn yẹn pọ̀ lọ sí tàbámù kọkàn lọ general kọ́nítọ̀ gọ́ọ̀mẹ́ntì ẹ̀dàkùtọ̀ ọlọ́mú ní ìkan lọ́wọ́ bá mú tí fi sí àdúgbò ìlànfàní kí lọ wá ní ọya akẹ́fọ́ lé ilé rí àwọn àfá ajẹ́wẹ́sànú, àfá ẹlẹ́wẹ́ tíra ìtàkàdá yọnu akẹ́fọ́ lé ilé ní general kọ́ lọ bá ọ̀rọ̀. Sí ìfẹ́ lọ́wọ́ ní sí wa débi pé owó tó fi ń kéde òmọ̀ kéré, owó tó fi ń kéde ó ju owó wà sí lọ. Ìṣẹ́jú ni wọ́n máa ń ka lẹ́tà yẹn máa ń ká wọ́n ní ẹ dákun, ẹ dákun, wọ́n á kà. Ó ti ní etí ó jẹ́ wọ́n á bí ilẹ̀ tó fẹ́ kéré jù ní 2000, kò lè tó péjì kan. Àwọn náà wọ́n máa fi máa fún wọ́n máa fún ẹgbẹ́ máa yára ṣe ẹlòmí wọn máa ṣe ní ẹ̀ẹ́rù kátọ́wálẹ̀ tí àwọn sponsor odidi program sí rẹ̀ lẹ́rin ẹgbò 15 minutes, 30 minutes lórí máa ṣe 30 minutes sí àwọn ìlú fẹ́ kéré jù yóò fẹ́ wọ 7,000 àbí 8,000 ní wọ́n ṣe máa ní every week. Sẹ́fẹ́ kan ní ṣe tó lọ́rẹ̀ yóò tó máa fi nọ́mbà, bó sì máa fi nọ́mbà náà bí ìgbà pé ẹni máa rí fún ẹlẹ́kùnrin tó pè, ẹlẹ́kùnrin tó pè o 8 o 8 o 8 o ẹnìkan tó pè kó sàgbọ́ pé kí nọ́mbà ìwọ́n fi mísì náà ni. Ẹ̀rákùn abẹ́ fi ìjòkó lẹ́ o, ẹ̀rákùn ẹ̀tọ́ tó pẹ̀lẹ́ kan sí, ẹ̀tọ́ pẹ̀lẹ́ kan sí, tó láwọn tí ó sí tàbí òsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ abẹ́ tí ò ní fọ́tán. So ẹni tí ń pariwo lórí rédíò, lórí tẹlifíṣàn, ìṣòro kan ló bò ní ẹ̀dẹ́bẹ̀ o. Ẹnìkan ní sọfún lójú ní ìlàjò kó lọ́rọ̀ àmẹ́ ọ̀ àwọn àwọn báyìí ó ní àfẹ́rẹ́ pọ̀lọ́ fẹ́ ìwọ̀n àwọn ọ̀rọ̀ yẹn ni kí wọ́n àwọn àṣírí, àwọn àṣírí, àwọn àṣírí. Ẹ̀ mọ̀mí àwọn ẹ̀sí èkó sí ẹwà kó dáa bá sí wà sí fún náà wọ́n bá ibé à kí lẹ́ ń sọ yìí? Owó nù ní máa ń dùn mí tẹ́mi òkéwú bí wọ́n bá fẹ́ sáfẹ́rẹ́ ní sí yìí, ìkàrà ọlọ́pù kan ní ó wá dákọ̀ Alájì kan, ó Alájì kìrí kan ní bẹ̀rẹ̀ ní sí yìí, ọlọ́pọ̀ kéwú díẹ̀ nísìn irun owó tú àárọ̀, owó tú àárọ̀ yìí rí, owó tú àárọ̀ ilé ìdíkó mẹ́nu. Wàlá ẹ tí sọ ilé ọ̀tọ́ ó ti gbà kan ráre rí tí ò rówó jẹun, ó kàn rọrùn náà ni. Bó sì lọ sí sọ́ọ̀bù kan sí, ó lọ rẹ́dì yàrá kan tẹ́gbẹ̀ẹ́ bí tẹ́tẹ́ mọ́ gómẹ̀ọ̀ ní mẹ́wọ̀n ẹwọ̀n bẹ̀ bí lọ rẹ́dì yàrá sí, wọ́n wá ń dá lóhùn, yóò rówó tó láàárọ̀. Tí máa ń rìn báyìí, wà láì fọ́lọ̀ búra lájọ tí ń ṣiṣẹ́ ọ̀nà fọ́lọ̀ búra, ìmọ̀ rìn gẹ̀ẹ́ bí sọ́tẹ̀tì ni. Mo fi Ọlọ́run búra, tó bá fa pọ́lì bàgbọ́n ìwọ́n ń dùn mí tẹ́mẹ̀sì ọlọ́pàá gbà mí báyìí pé bá pọ́lì bà lọ́bàá ìdé tó bá kàn kàyàn tí ó kàn sọ́kì báyìí táì mọ́ ẹgbẹ́ bá kálọ́pàá lọ́rẹ̀ kan. Àwọn àti ẹ̀sọ́ ọlọ́pàá ṣe pé ó tó lè fi ó tó lè jẹ́ lára mi kò láti gbà yẹn mo fi ọlọ́pàá ìmọ̀ rìn bí sọ́tẹ̀tì ni. So àìrówó jẹ́ ló sọ di àbá ẹwà mi kò rí lè tí ó mọ̀ gbé ilé kan ní gbé bẹ̀rún táwọn fún yàrá kan tọ́jọ́ sọ́pọ̀ ìgbà tó wọ́n dé tó jẹ lára tí ní sí ẹwọ́n tó lọ fà síbẹ̀ wọn.
So àwọn tí wọ́n máa ń pẹ́rẹ́ kẹ́ máa bọ̀ yìí, ìṣòro àwọn náà ní problem. Náà wọ́n pé ọ̀nà olókun wá fún Nàìjíríà yìí o, ọ̀nà méjì náà ni inú wọn kọ́ ipé kọ́ lè dáyàn èbó kọ́ máa ṣe tùgú àrẹ ìwẹ̀pẹ̀lẹ̀ yìí yahoo, àwọn yahoo ṣe àmẹ́mẹ́mù àìsàn sẹ́ẹ̀rí mo fi ọ̀nà múra bí wọ́n fẹ́ jẹun níbi àìsàn ní ìmọ̀ràn jẹun tá bá fi lè ṣe bọ́ọ̀sì ní rẹ́díò, tá bá fi lè ṣe àwọn àdúrà gíní òní yìí, mo fi Ọlọ́run búra, ẹ gba kọlù for please 5 days, ẹ mọ̀ gbá lọ ní. Mo fi Ọlọ́run búra láti Niger State wọ̀n lálàbí wọ́n ti wá ní wá jẹ́ ìrí torí àdúrà ewé sí nírú láti Niger State. Sẹ́tẹ́ ti parí iṣẹ́ rẹ̀ fún tó dé àyè ewé ìlágbá o, bẹ bá bèèrè gbogbo bẹ̀rẹ̀ ni wọ́n èrí bẹ́ẹ̀ yóò sì wá lóòtọ́ kò lè rí àfọ̀ yíyà yìí, àmọ́ kò dún rí wọ́n mọ́ họ́dà rẹ̀ wá ní. Ìgbà tí mo ní gba owó lọ́wọ́ báyìí kò gbọ́ àkọ́kọ́ ayé ni kí lẹ́rí mọ́ lọ ọmọ lọ́nà ni àfá ọkọ̀ àwọn ṣe kíní mo fi Ọlọ́run búra wà lálẹ́ àti ẹnìkan láti tánkẹ́ Christian ni, Christian ni ọ̀rọ̀ àdúrà pé kí ní ibẹ̀ náà lásánjọ́ náà ló gbọ́ prógámù yẹn wà láì ó tọ̀ mí ó dé yàyí ó dé fásitì. Mo wá fún ní ewé sí rírù, mo fún mo wá ní tí ó kà tó ká ilé yìí, ó wá gbé lọ tí ó ti ká, ó gbà àwọn àfá àdúgbò ní ẹgbọ́ fún ọlọ́rẹ̀ ní mọ́ká fún ọ. Wọ́n padà dápadà sọ́bọ̀ mi náà ni wọ́n láì láti mo fọ́lọ̀ múra Christian. Mo wá ń tọ̀ dáadáa tí ń bẹ̀rẹ̀ Islam náà lè rí bọ́rọ̀ bá Ọlọ́run wọ́ ọ̀sán bá sí Islam. Mo wá kà fún afákílẹ̀ àgbà àìlọ́ ìbẹ̀rẹ̀ ti sọ fún onírọ́ mo ní kò nídìí. Mo fi ọ̀nà búra, odidi adìẹ ló gbé wáyé ọ́fíìsì lọ́kẹ̀ẹ́ ọ̀rẹ́ adìẹ ńlá ló gbé wá fún mi tí ìdánù ló bá máa dánú kọ́. So the led azim ibẹ̀ wọ́n sáré pé àwọn èèyàn ní problem gan tẹ́ bá fi lè sọ tó máa pé ọjọ́ máa dùn àfi wọ́n ń sèyàn alẹ́mọ̀ rẹ̀ sí kọ́ lọ báyìí tẹ́ bá wọ́n miss call, mo fi ọlọ́run ẹlẹ́rí 30 miss call lẹ́ti pé omi ọ̀tọ̀ ọ̀pẹ̀ omi ọwọ́ orí wá pè yìí láti wọ́n fi náà fà mọ́ pé MDC náà ni o. Adìẹ tó gbé wá ẹnu mẹ́fà ẹnu mẹ́fà fẹ́ gbọ́ nd adìẹ o. Ẹ̀rẹ̀gbọ́ bọ́lá ni a fà á já sí. Àmọ́ pé gbogbo ọ̀nà tí ẹ fi kọ̀ǹkan mọ́ fi ọmọ búra, gbogbo ọ̀nà tí ẹ fi kọ̀ǹkan mọ́ fi kọ̀ǹkan máa fún yíò. Ìtókùn ní kó padà jílẹ̀ kó họ, ìtókùn kùnú rẹ̀ ní àìlá ní àbáṣẹ́. Ọmọ tí wọ́n máa ń gbà ní àwọn pásítọ̀ yẹn máa ń fún wọn ní nǹkan wọ́n aláwọ̀ ìgbà kankan. Mo padà wá gba díẹ̀ iná, èmi náà jẹ́, èmi náà fi rán ẹ̀rọ ọlọ́run lọ jẹ́ náà. So ó tó délé yìí. Àwọn tí wọ́n wá sí ẹgbẹ̀ yìí àwọn ní problem. Kò sí ẹ̀dá òun láyé tó bọ́ nínú rẹ̀. Kò sí ẹ̀dá òun wallahi àbí ẹwọ Bukhari. Ẹ̀rìn rí ẹlòmíì, ẹ̀rí ní mọ́tò. Ọwà kọjá ní mọ́tò. Wọ́n wá pé àà lọ́rọ̀ ayé ìlú wa báyìí. Ọmọ tí ò ní ìrírí yìí ló sí èsì sí rí báyìí. Ah, àgbákò tí ń bá fẹ́ra ọmọ bí tí ń lọ. Ẹ̀kàn rí ẹlòmíì inú mọ́tò ní ìgbà àgbákò ńlá. Mọ́ fi Ọlọ́run bá mi búra lérí ọ̀rọ̀ ẹ̀rọ ìlú ẹ̀rọ ẹnìkan tí a bá mi rí, ó ní gbogbo ní ẹ̀ńlá ilé òun máa ní. Ó ní bó ṣe wà yìí sí sẹ́mà, ó ti tó sí ẹ̀rẹ́ pé à ó ti wá dá lómìnà báyìí. Ó ní bó ṣe wà yìí tó bá fún yẹn ní 50,000, ó fẹ́ gbọ́n tó wọ́n sí wá jẹ́ ní o. Ó ní tó bá fún yẹn ní 50,000, òun tọrẹ. Gbà tó kọ́ rí mi, ó dákọ̀ Ọlọ́run sẹ́yìn náà níwà mọ́ra yín wá. Sẹ́kẹ́tì tó mọ̀ pé àwọn èèyàn ní problem. Kò sẹ́ni tí ò ní. Ẹ̀kàn rẹ̀ náà mẹ́nu mọ́tò ẹni ìdí sí bẹ́ẹ̀ bá rí àwọ̀ rẹ̀ ẹ̀lẹ́mọ̀ kó ní problem. In tí wá jẹ́ problem lọ́dọ̀ tí ẹ ní problem lọ́dọ̀ tí ẹ. Wọ́n kàn rówó lásán, àìmọye wọn ní problem. Kò sí ẹ̀dá Ọlọ́run tí ń bẹ lórí ẹ̀pẹ̀ tí ò ní problem. Ẹnìkan tí ẹ kó ní problem ó là ní Muhammad tí ẹ sì jù wá lọ. Ẹwà wá síwájú wa lónìí. Tẹ́lọ mi ó rò pé ibi tí ayé parí sí òun ní kóhun jẹ́ speaker Senate President ìgbàkẹta Nàìjíríà, ẹ̀kùn dáìwà parí sínú ayé parí sí bẹ́ẹ̀. Tó bá kú ohun ẹni tá ń sọ yìí, tó bá kú ohun láì jòkó báyìí, subhanallah, yẹ́n pé ìṣòro oúnjẹ tẹ́yìn ní òní ó sì mọ́ níwọ̀n. Lẹ́bí mọ́ rí àwọn olówó ọlọ́rọ̀ míì apàtísàn ló kàn án yóò kàn ló ṣubú kàn kú náà ni. So kò sí ẹni tí ò níṣòro. Lẹ́bí mọ́ rí pé àwọn tí wọ́n máa ń láwọn níṣòro, Àwọn tí wọ́n wá sọ́dọ̀ àwọn pípù yìí, àwọn tí wọ́n ẹmọ́ tó kẹ̀m̀bẹ̀ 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 àwọn ọmọ wá. Ìṣòro tẹ́ pé tọ́lọ máa ń gbé kàn láyà, tẹ́ pé tó bá gbé kàn láyà, wó finish ni ọ̀ ní ṣẹ́kù láyé. Ẹ̀kẹ̀rẹ́ lómi yóò lọ rẹ́sì lókè òkun. Rẹ́sì lókè òkun, irúfẹ́ ìwọ́n lọ́ fi sùn. Irọ́ ni, ó lọ tọ́jú ara ẹni. Ẹmọ́ gbàpẹ̀jẹ́ ẹni tọ́nà bá fi àdánwò kan àníkọmọ́ wa wòsàn o. Àmọ́ tá ń sọ ni pé wá ìwòsàn lọ́nà kí ni? Lọ́nà halal, má wà lọ́nà haram. Tó bá ti kàn lẹ́yìn pé haramu ni, fílẹ̀ kọ́lọ̀ mọ́ bẹ́ẹ̀. A sì sọ síwájú pé bó bá ti wù kí nira ń pọ̀ tó, má tọrọ kú fúnra ẹrùn, wọ́n tọrọ kú fúnra yán o. Ànábì ní kàkà tó fi kọrọ kú fúnra ẹgbẹ́ bí àìsàn ní bá tó bẹ́ẹ̀, ọní Ọlọ́run tó bá fẹ́ kí n ṣẹ́kù pẹ̀lú ààrẹ yìí láyé, ibẹ̀ lórí níwà sẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ká ní kí n kú olóòrè fún mi mú mi lọ́dọ̀. Abẹ́lọ́wọ́ bàbá àdìgbọ́lá, gbogbo àwọn tí wọ́n wà nípò nira báyìí, Ọlọ́run mọ́sà jẹ́ kí pa mọ́ ní wọn ká àdánwò tí wọn. Gbogbo àdánwò tí ń bẹ́ ní kọ̀ọ̀kan wá fẹ́ra báyìí, bá sì jòkó ní sí yábà tán ajẹ́ lókù, kò sí ẹni tí ò ní. Bí mi náà sí ń bá yín sọ̀rọ̀ nísìnyí, èmi náà ní tèmi náà. Gbogbo ìtí wọ́n ń bẹ́ ẹni kọ̀ọ̀kan wá tí ń bá tàbá fẹ́ra ipa ìmọ́ni wa mọ́sàájú ká Ọlọ́run. La ilaha illallah. Èyí tí ó bá Ìsìlámù wa jẹ́, Ọlọ́run jù kàn wá o. Èyí tẹ́ ká máa tọrọ nìyẹn. Gbogbo àwọn wà ní wòsàn náà, mọ́sàbá sí àlékún aláfẹ́ bá wọn lọ́wọ́. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Alẹ́dì ìtọ́ya fún àwọn ọmọ ìyá méjì kan. Ẹnìkan ọlọ́pàá wọn sí ní àárín. Èmi jẹ́ pa sí ọlé ẹgbẹ́kọ̀lẹ̀ náà fẹ́ lè nípa kábẹ́ ẹgbẹ́kọ̀lẹ̀ sí òsì ní ìkàmì ránṣẹ́ ẹ̀rọ̀pọ̀lọ́ ìtawánìdì tàwání kàfihàn náà lọ́wọ́. Bákan náà, ẹnìkan àwọn abámi náà ó ní student lọ yunifásitì pé owó sún wọn wọ́n fi sán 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 bí 11,000 ló kù báyìí wọ́n fi so fún òmìnira bẹ́ẹ̀. Irú àwọn ìdá sọ ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ báyìí tó lè bá ní bùkátà tiẹ̀ àti olè ràn lọ́wọ́ díẹ̀ lórí ẹ̀. So ẹni ní mo lè ti síra yín. Ọ̀pọ̀ àwọn bá sì rí ní sí náà ẹ̀kọ́ náà fi máa lọ fún àwọn méjèèjì. So ara àwọn nǹkan tí àwọn fẹ́ràn àwọn ọmọdé wọ́n tó lọ bá bù kún. So àwọn ibi tí wọ́n máa sí náà gbogbo àti nǹkan bá ń sí ọ́.